Kí ló ń ṣe mí? E be like say my head dey do something I no understand. Ah, Dérayọ̀ ti pè mí ni.
Ọ̀gá, ẹ káàárọ̀. Ọ̀gá. Ọ̀gá, ṣé èéfín sìgá yín náà ló ń rùn báyìí? Ah. Mo ti wá láàárọ̀ ìbò ẹ̀ tí jì. Mo ní kí n sọ fún yín pé mo ti bá yín prepare breakfast, rice àti dòdò pẹ̀lú stew, fresh stew. Ṣé kí n bá yín serve ẹ̀? Ṣé kí n? Ọ̀gá.
Èmi ni òun bá sọ̀rọ̀ tó dúró.
Ẹ má bínú sá.
Ṣàtijọ́ bá dé odò stage yẹn ni.
Ẹ má bínú. Ṣé kí n bá yín serve breakfast sir?
Kí ló ní o ṣe yẹn náà?
Rice pẹ̀lú dòdò pẹ̀lú fresh stew.
Ṣé mi ni mo ní kó sí rice?
Ọ̀gá, kò rí bẹ́ẹ̀. Àná tí mo bá yín prepare swallow, ẹni ẹ̀ kí n jẹ swallow láàárọ̀ kùtùkùtù ni mo ṣe bá yín prepare rice.
Ìyẹn ni ó wá fà á nínú ọkàn tó fi decide pé wọ́n sí rice.
Kò rí bẹ́ẹ̀.
Nǹkan tó ṣe yẹn yóò dá fún àwọn ajá tó wà ń ta. Ṣẹ̀ṣẹ̀ bá mi tí ẹ̀bà díẹ̀ àti omi ọbẹ̀ tí ó pọ̀ jù.
Swallow. Ok, mo ti gbọ́. Ṣé kí n lọ bá yín?
Padà pa kí ló ṣe tó ń dùn? Kí ló ṣe tó ń dùn?
Mo tún pé like swallow mi.
Gba kínní ní ọwọ́ mi.
Ah, ẹ má worry sir.
Gba kínní ní ọwọ́ mi.
Ẹ má worry sir. Ẹ má worry sir.
Daddy ńkọ́?
Ah, wọ́n wà ní yàrá.
Wọ́n ti jí.
Wọ́n ti jí, wọ́n ti jí.
Wọ́n gbọ́ kínní tó sitting room. Make sure you put charge.
Okay, sir. Daddy, ẹ kú jòkó. Gate man ló wá bá mi sí, ó ní àlejò bọ̀dá láti wọ́n àǹtà. Wọ́n á ní kí wọ́n á béèrè lọ́wọ́ yín pé ṣé kí n pè wọ́n wọlé.
Àjàsá ní àlejò láti wà ń ta.
Bẹ́ẹ̀ ni sir.
Lọ sọ fún Àjàsá pé mo ní mi ò fẹ́ rẹ́nì kankan lénìí, pé kò gbọ́dọ̀ jẹ́ kẹ́nì kankan wọnú ọgbà ẹ wá, mi ò fẹ́ rí èèyàn kankan. O gbọ́?
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ kú dàrú.
Yes, sir.
Ẹ ǹlẹ́.
Yes, sir.
Ọ̀dà, kò sí wàhálà. Ọ̀dà, ó ti yé mi. Ó ṣé o. Ó ṣé gan ni o.
Sir. Èmi ní láti wọnú ilé yẹn lé mi. Torí mo ní láti rí bébí mi.
Ṣé wà all right? Kí ló ṣẹlẹ̀? Tẹ́ ẹ̀ lè dá dúró, tẹ́ ń gbọ̀n lọ́tún, tẹ́ ń gbọ̀n lọ́sí yìí. Ṣé bẹ́ẹ̀ gbọ́n tọmọbìnrin yẹn sọ? Wọ́n lọ́gàá láwọn ò gbàlejò, ẹ máa lọ. Ah, nígbà tí ẹ pé bóyá ẹ kó etí yín sápò ẹ ṣàgbọ̀n tó ń sọ, ẹ máa lọ jàre. Wọ́n láwọn ò gbàlejò.
Sir. Tẹ́ bá jẹ́ kí n lè wọlé. Má ṣe nọ́mà.
Ẹgbẹ́ wo ẹ wo ẹwà èmi náà ń ṣọmọdé mọ́ náà. Ṣé ẹ rò pé ọmọdé ni bí mo dúró sí ìbàyí ni? Ẹ máa ṣe mí dáadáa, ẹ máa rí mi, ẹ máa ṣe nọ́mà. Ẹ ṣe tí ò nọ́mà débi tẹ máa ṣe nọ́mà, ẹ dẹ̀ ń sọ ohun tí ò yẹ kẹ́ sọ. Ẹ máa lọ jàre, ẹ kú ò jàre. Ṣé èmi náà wá kéré nú ayé ni? Kí ló ṣẹlẹ̀? Ẹ kàn ṣáà ń gbọ̀n lọ́tún, ẹ ń gbọ̀n lọ́sì. Ṣé rò pé Wàsíù nìkan ṣo ni wọ́n sọ pé kò kéré nú ayé? Mi gan ò kéré nú ayé o, ò kéré nú ayé. Ẹ kí ló ṣẹlẹ̀? Ṣé èmi ni mo lélẹ̀?
Dọ́là rí. Ẹ má bínú. Èló ni wọ́n ń ṣe ẹyọ kan nísìn? Torí méjì lẹ fún mi.
$1, 700.
Ni wọ́n ń ṣe $1. And this is $100.
That's 70 plus 70.
Ó jẹ́ 140. Ah, no. Mo sọ náà, ọmọlúwàbí ni yín, èèyàn ni yín. Kò burú, ẹ̀yin máa jẹ́ kẹ́ wọlé, ẹ máa wọlé. Ọlọ́run á dẹ̀ bá mi ṣọ́ yín lọ ṣọ́ yín bọ̀. Ẹ ṣé, ẹ ó dáa, kò burú. Ah! Èèyàn ni yín Ọlọ́run. Ah, no. Ọlọ́run ń bímọ. Nínú àwọn ọmọ Ọlọ́run lélẹ́yìí, àkọ́bí Ọlọ́run yẹn síwájú, èkejì rèé nínú ọmọ tọ́lọ́run bí. Kò sí wà.
Daddy, ẹ ra sà. Ẹ ra sà.
Who is this? What is this? Kí leléyìí?
Èmi ni sà.
Ta ni?
Debbie. Ìyàwó ọmọ yín. Ìyàwó àfẹ́sọ́nà.
Ṣé mi ò sọ fún ọmọ yìí pé mi ò fẹ́ rí èèyàn kankan nínú ilé yìí ni? Ṣé kò jíṣẹ́ fún Àjàsá pé mi ò fẹ́ rí èèyàn ni?
Debbie baby!
How are you, darling?
Kí daddy mi.
Àwọn tí kí wọn, daddy, ẹ Ẹ ra sà.
Wọ́n ní kí wọ́n dáadáa. Daddy, Debbie, ẹ mọ Debbie náà.
Kí leléyìí? Ibo ló ti rọ́ ní hòhò?
Daddy, ẹ máa ní ẹ mọ
Lateef, ibo ló ti rọ́ ní hòhò?
Ẹ máa ní ẹ mọ dé tó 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 tó. Daddy, ẹ kò ṣe yẹn pọ̀. Ẹ̀yin kò pàjùdé ẹ ojú wọn mi ni. Debbie ni now, that's my fiancée. Ìwọ náà yí dáadáa, yí dáadáa, yí dáadáa, yí, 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 yí. Daddy, you call me.
All right, Daddy. Ẹ ra sà, ẹ kú jókòó sà.
Ìwọ ló ní sọ̀rọ̀ àyè tó ń
Ha! Ha! Àṣé ń ṣojú mi láyé ṣe máa bàjẹ́. Tí mo rò pé màá tiẹ̀ ti dàgbà màá ti lọ. Ṣáṣọ lílé ìwọ̀ yìí. Ha! Abẹ́ẹ̀rí nǹkan tọmọ ẹ wọ̀. Inú ilé kan ló dẹ̀ ti jáde o. Kí ni ká pè léyìí? Zebra. Ah. Ẹgbìnrin ọ̀tẹ̀ bá ṣe ń pàkan nìkan ń rú. Kàkà kó sàn lára ọmọ ìyá àjẹṣe ló tó ń fọmọ ẹ̀ bóbìnrin. Èèyàn tó bímọ mẹ́wàá tí ò rówó tọ́ kò rí wàhálà. Èmi ní ẹyọ kan ṣoṣo pọ́ńdọ́rọ́, owó dẹ̀ wà tí mo lè fi tọ́, àmọ́ àkọ́ kò gbẹ̀kọ́. Mo máa ṣe o, ẹni lórí ò mà ní fìlà o. Kí ni ká pẹ̀lú eléyìí? Ẹ́n? Kí ni ká pẹ̀lú eléyìí? Àbí èèyàn ṣe wálé ayé tí ò ní nísinmi? Tó kò burú. Bó pẹ́ bóyá alátiṣe á máa ti ṣe ara ẹ̀.
Iléwé ń jèwé, iléwé ń jèwé o. A ní pé kọjá máa jẹ mí o, kọjá máa jẹ mí. Iléwé ń jèwé, iléwé ń jèwé. A ní pé kọjá máa jẹ mí o.
Àwòsùnbìlà, what is this? Latif.
Sir.
Latif.
Sir.
Ta ló sọ fún ẹ pé kó wọ àkáǹtì mi lọ kó owó jáde?
Dad, mo ti ń sọ fún yín for the past 2 weeks pé mo need owó. Ayé dey turn up. Mo ń sọ fún yín ẹ̀ turn up.
O nídìí owó. Ò ń sọ fún mi pé o nídìí owó láti ṣe kí ni?
Dad, mo need owó. Because mo pé mo máa need àti get àwọn drugs mi.
Ṣé wọ́n kọ̀ yẹn fún ẹ lọ́sítà ni?
Daddy, ẹ mọ̀ pé tí n bá ti gbọ́jà mi ò ní wà okay. Spirit mi ò ní ṣiṣẹ́. Mo need owó àti ṣe one or two things and I told you.
Spirit ẹ ò ní ṣiṣẹ́ tó o bá gbọ́jà.
What do you expect from me?
And that is why you have the right to go into my account. Kò dẹ̀ gbowó jáde tó tó bẹ́ẹ̀ yẹn.
Daddy, mo need owó yẹn.
Ah! Orí ẹ̀ yí mi. Are you mad?
Why do you do that? Why will you do that? Why do you gba etí mi?
Mummy, ẹ ra mà. Result 300 level wa ó ṣẹ̀ṣẹ̀ jáde ni. Ìgbà tí mo dẹ̀ lọ wò ó, GP mi high gan.
Ah! Mo ṣe o, mo ṣe o.
Yeah, ó high gan. So tí n bá bá lọ, tí mò ń bá good result yẹn lọ, ó dá mi lójú wípé result mi òun ló máa jẹ́ one of the best ní school. Ṣé wàá rí gbogbo àwọn big big companies yẹn, wọ́n máa máa wá lọ́tùn lósì báyìí, wọ́n máa fi iṣẹ́ bẹ̀ mí ni. Ìyẹn ló máa jẹ́ kí n lè mú ìlérí mi fún ẹ̀yin àti daddy, ó máa jẹ́ kí n lè múṣẹ. Mummy, kí ló ṣẹlẹ̀? Mo expect kí inú yín dùn sí nǹkan tí mo sọ yìí.
Inú mi dùn. Àmọ́ ká sọ pé bàbá ẹ wà láyé, ó dùn jù báyìí lọ. Torí wọ́n ní ọwọ́ tó bá ṣẹ́ ẹ̀gúsí, òun ló máa ń jẹ adùn bẹ́ẹ̀. Ó dùn mí pé iṣẹ́ tí bàbá ẹ bẹ̀rẹ̀ kò dúró jẹ́. Àṣẹ o. Sàbìtì o.
Mummy, daddy, ṣé lè guess nǹkan tó ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ tó rẹ́rìn látàárọ̀?
Hey, mummy.
Ẹ ọ ti rẹ́rìn látàárọ̀.
Ṣe rí bó ṣe wù mí, ó wù mí kẹ́ guess ni.
Bóyá o fẹ́ jẹun.
Àbí?
Ṣé ẹ lè believe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fún mi ní admission sí university ni?
Mi ò gbọ́. Wọ́n ṣe kí ni?
Wọ́n fún mi ní admission sí university.
Ah! Ọlọ́run, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Dúró.
Daddy.
Wọ́n fún ẹ ní admission sí university.
Bẹ́ẹ̀ni sir.
Ah! Ọlọ́run mà ṣe. Ọlọ́run mà ṣe. Ah! Mo mà dúpẹ́ Ọlọ́run mi o. Ah! Ah! Ọlá admission lójú ẹ̀mí mi. Wàá ṣàṣeyege.
Àmín, daddy.
Wàá ṣàṣeyege.
Àmín Jésù.
Bó ṣe lè tó fẹ́ wọ̀ yìí, wàá jáde pẹ̀lú rọrùn.
Àmín Jésù.
Ìyá dúró. Ìyá dúró. Ah! Ó gbọ́n tá à ń sọ bí ni. Ọmọ ẹ̀ náà fún un ní admission to university. Ó dẹ̀ wá kárí bọnú, ó kárí bọ ara, kí ló dé? Ẹ́ ó yẹ ká máa gbàjó, ká máa gbàlù, kí inú wa máa dùn. Ah! Ìfẹ́ tó ń ṣe yìí o.
Mo gbọ́ nǹkan tó sọ. Lóòótọ́, ó yẹ ká máa gbájú mi.
Bẹ́ẹ̀ni.
Má ṣe o. Báwo ni ò bá ṣe dùn tó? Ká sọ wípé ọwọ́ àwa méjèèjì tẹnu. Bẹ́ẹ̀ni, Daddy dúró. Owó dà láti rán dúró lọ sí yunifásitì.
Ṣé tó wà tó fi kárí bọnú nìyẹn?
Dúró gangan fún ara ẹ̀. Ó mọ̀ wípé àti jẹ àti mu wa nínú ilé ò nira.
Ọlọ́run ló ń ṣe gbogbo ẹ̀.
Ibo la ti wá fẹ́ rówó tá a fẹ́ fi rán ọmọ lọ sí ilé ìwé gíga?
Òbí Ọlọ́run ọba ló ń ṣe gbogbo nǹkan fẹ́ dà. Ọlọ́run tó ń jẹ́ ká máa rọ́wọ́ kíbẹ̀nu, owó tá a máa fi rán dúró lọ sí yunifásitì, Ọlọ́run máa ṣe fún wa. Ìyá dúró. Ah, mo ṣe dúró wò ó.
Láti dúró.
Ẹ́.
Ṣé block industry tá a ti ń rọra manage torí ká bá lè róúnjẹ jẹ la fẹ́ gbójúlé láti rán ọmọ lọ léwe?
Olùlànà Ọlọ́run á tún lànà mi fún wa. Á lànà mi tá a máa fi ṣe kí ni, tá a máa fi rán lọ léèwé tó fẹ́ lọ yẹn. Ọlọ́run á ṣe fún wa. Ìyá dúró, jẹ́ kó ọmọ yìí kàwé, jẹ́ kó ọmọ yìí kàwé. Tó bá jẹ́ kó tá à ń sọ nìyẹn, tó yẹ kó náà a kàwé débi tó yẹ ká kàdé, ó lè má rí báyìí fún wa. Iṣẹ́ wa bọ́ lọ́wọ́ mi yẹn, kò wá ní pé kọ́mọ mi rí admission kí n máa rán léèwé.
Nǹkan tí mò ń sọ nìyẹn. Ní tèmi o, èmi á dá lábàá pé kí dúró kó sì jókòó gẹ́gẹ́ bí orúkọ ẹ̀, kó dúró kó sinmi díẹ̀. Bẹ́ẹ̀ ni, kó tún ṣe JAMB, kó tún ṣe exam mi títí dìgbà tí ẹ̀yin máa fi ríṣẹ́ míì.
Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́, ọmọ tèmi ò ní dúró ńlé. Bọ́n ṣe mú yìí tó ti wọ yunifásitì yìí, ó máa máa kàwé yẹn lọ ni, ó dẹ̀ máa kà, ó máa ṣàṣeyọrí, á ṣàṣeyege, á ní tẹ̀síwájú lágbára Ọlọ́run. Ìyá dúró, báwo ṣe ń ṣe báyìí?
Inú mi dùn sí i, kì í ṣe pé inú mi ò dùn, àmọ́ mo kàn ń ro gbogbo ẹ̀ náà ni. Owó yunifásitì kì í máa ṣe owó kékeré.
Èròǹgbà wa bá tọlọ́run, àdúrà ní ká máa gbà, kọ́lọ́run pèsè owó fún wa. Ah, ìyá dúró,
Ọlọ́run á ṣe.
Má jẹ́ ká rárò rárò sẹ́yìn o. O ti gbọ́, ìtẹ̀síwájú náà pàṣẹ gan. Dúró, àdúrà àgbà. Ó ti wọlé ìwé yìí, ó ti wọ̀ ná.
Ò ní ṣàṣetì, àṣeyè lálákànṣe kù, àṣeyè ló máa ṣe lágbára Ọlọ́run. O ti gbọ́ ṣé jẹ́ nìyẹn? Ah! Ọlọ́run.
Daddy, ẹ ṣé, mo dúpẹ́ gan lọ́wọ́ yín sir. Ẹ ṣé gan sir. Mo wá ń fi àkókò yìí, mo fi ń dá yín lójú wípé mi ò ní ever disappoint yín. Màá make sure wípé tí n bá ti lọ school yìí, tí mo parí, tí mo bẹ̀rẹ̀ iṣẹ́, tí mo bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, owó tí n bá kọ́kọ́ gbà, màá make sure pé mo fi sìn yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo really appreciate.
Ọkọ ló máa fi sí èmi àti ìyá ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe rí ló jẹ́ kí mi ṣe sọ̀rọ̀ tí mo sọ o. Kì í ṣe pé inú mi ò dùn sí admission yẹn, àmọ́ mo mọ bá a ṣe tó nínú ilé, mo ṣe sọ̀kọ̀ tí mo sọ.
Ìyá dúró, ìyá dúró, ká dúpẹ́ fọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi tí ìyá ẹ̀rọ rán léèwé, wọn ṣàṣeyege báyìí, tó jẹ́ pé wọ́n á máa ní wọ́n tún exam wọn ṣe, wọ́n tún ṣe, wọ́n tún ṣe, wọ́n dẹ̀ ní rí mú. Dúró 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 débẹ̀ lọ́wọ́ ó dẹ̀ bọ́ sójú ẹ̀.
Kó má délé ìwé, kó má lọ.
Ìyá dúró, ó tún ti bẹ̀rẹ̀. Iṣẹ́ ọmọ tèmi, ẹlẹ́dàá mi á máa wà pẹ̀lú ẹ̀, orí ìyá mi á máa sìn lọ ni. Adé kàwé àkàyègé lágbára Ọlọ́run.
Àmín.
Lọ́wọ́ máa bá mi dúró tí mi kí tó bá ń tẹ̀lé báyìí, lọ́wọ́ máa bá mi tẹ̀lé ní.
Àmín Jésù. Àmín Jésù.
Bàbá dúró, mọ́mi dúró. Ẹ má jẹ́ kí àwọn èèyàn jèrè ọ̀rọ̀ lára mi. Ẹ wò, gbogbo àwọn èèyàn ló ń sọ fún mi pé kò dáa kí n gba ọkọ àtìyàwó sí ìdí iṣẹ́.
Ẹ ti máa jẹ́ káwọn èèyàn máa wá máa wò mí pé ṣó tán ṣe báwọn ti sọ fún un. Ẹ jọ, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń bíbá ẹ̀ kò yé mi o, kò yé mi o. Mi ò fẹ́ jẹ́ kí àwọn ọmọ yẹn rí mi, mo fẹ́ bá yín sọ̀rọ̀ ni mo ṣe jẹ́ kí wọ́n lọ kí n tó ra pè yín, kí n fẹ́ bá yín sọ nísìn. N tó ń ṣẹlẹ̀ ń bí yóò yé mi.
Àwọn block tó wà níbí báyìí, owó mi ń dín, kò ń pé mọ́, owó mi ń dín.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Nǹkan tẹ́ ẹ̀ ń sọ kò fi taratara yé mi. Blọọkì ń dín. Kò yé mi, blọọkì ń dín báwo? Nítorí àwa tẹ́ ẹ gbà síbi iṣẹ́ yìí, à ń ṣiṣẹ́ wa déédéé. Kò sí olè níran wa. Pẹ̀lú bá ṣe dàgbà tó yìí, a lè máa jí blọọkì yín ta, ọ̀gá. Èèyàn dáadáa ní yín sí wa. Gbogbo iṣẹ́ tá à ń ṣe fún yín, gbogbo ẹ̀ náà lẹ́ ń sanwó fún wa. Olè. Àwọn kì í ṣolè o.
Ẹ mi sọ pé ẹ jalè, mi ò sọ pé ẹ̀yin lẹ̀ ń kó nǹkan tó sọ yìí. Nǹkan tí mò ń sọ ni pé ẹ bá mi mójútó, ẹ bá mi mójútó. Nǹkan tó ń sọnù ń bíbá yìí, ó ń pa mí lára, ó ń pa mí lára. Sìmẹ́ǹtì tí wọ́n 4,200 náà ń ta sìmẹ́ǹtì. Iyẹ̀pẹ̀ náà tí wọ́n, iyẹ̀pẹ̀ tí wọ́n, dísù tí wọ́n, ara ẹ̀ náà ni màá ti sọ salary yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi mójútó, ẹ má bá mi kà, ẹ má bá mi wo gbogbo. Ẹ jọ̀ọ́, mo fojú jọ yín ni o. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí ó mú mi lómi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ o.
Mo bẹ̀ yín ni o.
Wò ó, káwa náà tó kúrò níbà ilé ni a máa ka búlọ̀kì tó kù.
Ẹ kà kẹ́ ẹ kọ́ sílẹ̀, ẹ kà kẹ́ ẹ kọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ok.
Ọ̀gá.
Ẹ Ẹ kí ló sọ?
Ọ̀gá. Ọ̀gá.
Kí ló sọ ń tiẹ̀?
Wọ́n ní dọ́là náà tún hán, dísù náà tún ti hán. Ọlọ́run máa ṣàánú.
Daddy, dúró. Daddy, dúró.
Kí ni, kí ni?
Ó ti délẹ̀ tán. Ṣojú yín ti já.
Kí ni ń já mi
Ẹ́ mo sọ fún yín lọ́jọ́ kìíní àná o, mo kìlọ̀ fún yín o. Ìgbà tó mọ́ gba admission wálé tí mo ní pé àti ìlágbára àti lọ́mọ lọ sílé ìwé gíga, pé kò sówó lẹ̀, ẹni dandan dandan o, ọmọ yín gbọ́dọ̀ lọ sí yunifásitì o, ó gbọ́dọ̀ ṣe gbá o, ó gbọ́dọ̀ ṣàwò. Ṣe ti rí sí?
Gbọ́ ọ̀kan tó ń sọ lẹ́nu. Yorùbá ló sọ pé tí so bàbá ò bá rùn, tọmọ gbọ́dọ̀ kàn. Tèmi ò bá kàwé, ọmọ mi gbọ́dọ̀ kàwé tipátipá ni. Tó wá jẹ́ pé àwọn méjèèjì kàwé ni, ṣébi tá a máa wà láwa yìí? Ẹ àyíkàwé wa ló ń fìyà jẹ wá. Ó ti yẹ ó gbọ́ lọ́wọ́ ọmọ kàwé ló fìyà dúró.
Orí mo ṣe ń wẹ̀.
Èmi náà ń mú ẹ bóyá.
Tí mo dẹ̀ mírí fún ẹ, Daddy, dúró.
Kí bàjọ́ bímọ O lè.
Àmọ́ tí mo lè mọ̀. Daddy.
Ṣáà lè ṣá.
Ẹ ń jalè láti rán ọmọ lọ léèwé.
Àjẹlè. Àfọwọ́rọ́ àlè lè ta ìṣe.
Ìgbà wo gan ni àṣírí ò ní tú?
Ọlọ́run jẹ́ ká irú ẹ̀. Torí Yorùbá tó tẹ́sí bá dá ni, a máa ń tó wọlé. A tún máa wọ́n náà mẹ́ta máa fi tẹ̀síwájú ní.
Èmi ò bá ṣe yàn.
Èwo ni ẹ?
Ìwọ nìkan. Má dẹ̀ fi owó burúkú kó fi rán ọmọ mi lọ sí school o. Owó èpè má fi rán ọmọ mi lọ sí ilé ìwé.
Owó iṣẹ́ tá à ń ṣe ní ogún.
Ṣó láti èmi lọ. Láti èmi lọ. Èmi á rí dájú pé mo ka gbogbo búlọ́ọ̀kì tó wà nílẹ̀ yìí. Tó bá wá lẹ́yìn láti wá jí, èmi gangan ni màá tú ẹ láṣìírí. Bẹ́ẹ̀ ni màá kà á.
Tí wọ́n bá kà tó bá pé tèmi bá tún wá.
Hello, Daddy.
No.
Ẹ rárá sà.
Báwo ni?
Ọjọ́ mẹ́ta. Mo mọ̀ gidi gan, mo mọ̀ lóore, mo appreciate ní ọjọ́ tó lọ. Mo ní jẹ́ kí n regret gbogbo effort mi. I love you so much, Daddy. You are the best dad in the world. I really appreciate you. Love you.
Ọ̀gá, Ọlọ́run ní káà náà tiẹ̀ ní bàbá. Fine, wey bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ fún appreciate that day, mo tiẹ̀ like that fact. But what wọ́n á fi bàjẹ́ tó wá ní is the best daddy in the world. Jọ, tí bàbá tiẹ̀ bá jẹ́ best daddy in the world, kí ni kí bàbá mi ti jẹ́ òye?
Bàbá mi ní best dad lọ́dọ̀ tí. Ṣorí daddy tèmi náà, best dad ní láyé ara wọn. Nítorí nǹkan tó ń kojú láti fi rán wọn ní school ló ṣe gbọ́ kékeré o.
Ọ̀hún guy, ìgbàgbéjàre, alára ló ń gbára ga. Make I no lie for you, my pale is the best dad in the whole wide world. Ṣé o rò pé easy ni? Ah, kọ́ rusticate ọmọ ní school, kí lè tún rí mú ní school mi. Àti àbá mi dúró lẹ́yìn mi, ó dúró digbí ni pé anything tọmọ bá tó ti wà kókè ọmọ táwọn bí o, nǹkan táwọn tọ́lọ̀ ń dà sáwọn lágbádá nìyẹn. Àbá mi dẹ̀ máa ṣe kí ni, ó tún máa pọ̀n mí sẹ́yìn pé ọmọ mi kò síbi tá a fẹ́ tiẹ̀ sí. Guy, my pale is the best dad in the world. Kò gbàgbé yẹn, but bàbá àbẹ̀wò daddy ẹ̀ náà ń try me.
Èmi ò ní bẹ́ẹ̀ jiyàn, gbogbo nǹkan tó sọ fact ni, daddy ẹ̀ the best dad.
Yeah.
Ṣorí daddy tèmi náà, iṣẹ́ tí wọ́n ń ṣe tó fún rán mi nílé ìwé, ó lójú bàbá tó lè ṣe.
Ok, jẹ́ ká gbà kí bàbá tèmi ni best dad and bàbá tèmi náà ni best dad lọ́dọ̀ tèmi. Fine. Ọ̀kan tèmi ṣáà máa sọ fún ẹ ní pé Ọlọ́run á gbàdúrà wọn náà, Ọlọ́run á jẹ́ kí wọn náà mókè orí bá ti rán o. Má gbàdúrà bàbá yẹn o, gbàdúrà bàbá yẹn kí ìmọ̀ kan tó lè ṣẹlẹ̀ sí pé wọ́n ṣe gbá, wọ́n ṣàwọn ṣe kinní kan, kò ní dá sábà yẹn máa lọ jẹun ọmọ o. But still, bàbá àbèjì is the best dad. Ẹ̀dùnkún yìí gentle. Lórí burúkú ni máa Mr. Ajayi yẹn o. Ah, èmi tẹ́ pé I don't read anything. Mi ò ka ọkọ, mo ti lọ rí láìlè ọbọ̀ ikọ̀ ọbọ̀ ìlú máa wọn ni máa jíwò tó máa kọ́ wa everything ẹ̀ mọ̀ ó gbọ́ alẹ́ àná gan, mo kàn ń ṣeré ni. Àfi kí wèrè yẹn ṣe mọ̀ ó dẹ̀ split wa ní ṣá. Mo á wà ní exam, mo á ń ṣe bí wèrè, mo kàn tí ẹ mọ nǹkan tí máa kọ́. Èmi ṣàkọ́kọ́ àwọn nǹkan tó ṣàkọ́ wa ní 100 level days, èmi ṣàkọ́ lọ́pọlọ, mi ṣàkọ́ àwọn nǹkan mi.
Kẹ́mi, mo sọ fún several times pé kó máa kàwé.
Guy, abẹ́ ìgbọ́ fi yẹn lẹ̀, ṣé ìwé làwọn kà kù náà this stage ká ṣe máa kàwé? Kí la ní dúró left? Ṣé wọn máa lọ́kọ̀lẹ̀ kó tó máa fọwọ́ kó mi ni?
Kò yé mi, jọ má bínú, bí òun kan la fẹ́ kà sí.
Ó sú mi o, ó sú mi o.
Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn.
Àbí?
Àti ilé ìlú lórí jù ká máa kàwé lọ́jà.
Ẹ wò, ẹ wò, ẹ dúró ná. Iṣẹ́ rí, ẹ mọ̀ kí mi máa ń strategize gan. So now mo ti ní strategy tuntun tá a máa lò. Any exam tá a bá fẹ́ ṣe next, strategy yẹn la máa lò. Ó dẹ̀ máa jẹ́ wa.
Strategy wo nìyẹn?
Ìyẹn máa wò rẹ, jẹ́ kó dìgbà yẹn náà.
Ṣe dẹ̀ ṣú ọ̀ṣà?
Ẹ fi yẹn.
Ẹ bó ilé ìta tí wàá carry nǹkan àti carry course ilé three unit course ó dùn mí o.
A lè kárí, a máa dọ́gbọ́n sí náà ni.
Ọgbọ́n ṣá.
Of course.
Pẹ̀lú máa Mr. Ajayi.
You no like money. Owó gidi la máa fi lọ. Sọ ẹ̀ tó wà láyé tó like owó. Ó sì ó ọ̀bọ níta gbàgbé ẹ̀. Mo sọ pé wọ́n á mẹ́tò àtúnṣe pé a máa lọ àbẹ̀.
Of course.
No problem.
Because three unit course ni o, mi ò lè carry ẹ o. Ah, kí ló ṣe?
As in, feel sharp.
Sharp báwo? Pẹ̀lẹ́ wà tẹ́kọ̀ gan pé ìwé gan tó kó sórí gan ti pọ̀ jù náà, bí wọ́n bá kó nǹkan pọ̀ sórí kọ̀ǹpútà máa crash. Dúró, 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 dúró. Gbé náà bá mi gbé.
Bá mi gbé, bá mi gbé, jọjọ lọ.
Bàbá ìgbé bí báwo. Akọ̀wé, kú iṣẹ́, ṣé o rí kà?
Bẹ́ẹ̀ni sà.
Èló wọ́n ti wá kà báyìí?
16 ni sà.
16, 16 fún yẹn.
Bẹ́ẹ̀ni sà.
Kú iṣẹ́, kú àtàárọ̀. Ó ti kàdé gbogbo ẹ̀yìn bẹ́ẹ̀ náà.
Bẹ́ẹ̀ni sà, gbogbo mo ti kà
Ó ti gbìyànjú o.
Hello.
Ẹ ló bàbá dúró.
Ẹ bàbá dúró náà ló sọ̀rọ̀. Bàbá dúró ni ẹ. Kí ló ṣẹlẹ̀?
Lára àwọn ọ̀rẹ́ tó ní school. Díẹ̀ dúró ní o, bí ìmọ̀ kan tó ṣe akọ̀dédé ń bọ̀ láti school ló dẹ̀ stop yẹn the next thing aṣá àti ìlú hospital ọ̀pọ̀ ní area school wa bíbá ìsà.
Dúró lọ́sítù dúró.
Díẹ̀ àdúgbò school wa náà ni. Ok, ẹ pè é bá ti bọ̀ máa direct ẹ sà. Ok sà, ok sà, àwọn dókítà tí a fẹ́ sí náà.
Dúró, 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 dúró.
Ṣebí delivery man yẹn ni ẹ mo máa gbà lọ́wọ́ ẹ. Ẹ má gbé message mi padà o, ẹ má gbé message mi padà o. Ah! Michael mímọ́ o, hey! Ah! Ah! Daddy! Hey! Hey! Ah!
Mọ́mí Jọkẹ́, jọ̀ọ́ má bínú sí nǹkan tí mo fẹ́ sọ yìí.
Ìbínú báwo?
Ẹ ṣòrí, wọ́n máa sọ wípé ẹni tí wọ́n bá sùn tì lèèyàn máa ń jarun pálò. Lóòótọ́ mo mọ̀ pé orun pátì mi náà ti ń jà lù ẹ́ yìí ó ti pọ̀ jù. Àmọ́ tí mo bá rí ibi sá sí náà ni mo máa ń sá wá bá ẹ. Ó dẹ̀ jọ̀ọ́, ṣòrí, dúró ọmọ mi. Òun ló nídìí owó kan. Ṣé wàá rí owó tó nídìí? Ó yẹ kí n ti fún ní owó yẹn ti pẹ́. Àmọ́ mo ti sa gbogbo ipá mi, mi ò rí. Tí ò bá dẹ̀ mú owó yẹn lọ sí school ní ọ̀la, ó lè já sí nǹkan míì. Ni mo ṣe wá rò wípé èèyàn kì í fi ìtìjú kárùn pé kí n wá bá ẹ, pé kò jọ̀ọ́ kò gbà mí bó ṣe máa ń gbà mí. Mo wá rò wípé jọ̀ọ́ ṣò lè yá mi 25,000 naira. Máa wo kó tó di ọ̀sẹ̀ tó ń bọ̀, máa ti pa, ó dẹ̀ máa pé, máa wá dá padà fún ẹ.
Ìyá dúró, ìyá dúró, ẹ wo bí ó ti ń dìgbà gbogbo yín o. Ẹ̀yin lánàá, ẹ̀yin lẹ́ni bí ẹkún àpọ̀mọjẹ.
Òun ló jẹ́ kí n sọ wípé mo mọ̀ wípé mo ti ń jarun pátó yẹ kí n máa jàlù ẹ́. Jọ̀ọ́.
Ẹ wo, ẹ má jarun pálù mi lọ́tẹ̀ yìí. Ẹ̀yin nìkan yìí náà ni lórí ìdúró kan ṣoṣoṣoṣo yìí náà ni. Kí ló dé? Wọ́n ní tápá ò bá ṣe é sán, ṣe bẹ́ẹ̀ yẹn máa ń jù ú sílẹ̀ ni. Ẹ wo bí mo ṣe dúró ni mo dúró yìí o. 25,000 kò yọ. Ṣó kọjá sìmẹ́ǹtì tí mò ń tà yìí ni? Sìmẹ́ǹtì mélòó gangan ló wà ń bẹ̀? Ẹ lọ kà á kẹ́ wo iye tó kù ń bẹ̀. Ẹ gbà tí ò ń ṣe ẹ̀yin nìkan, ẹ̀yin nìkan kọ́ náà dáyé fún. Ẹ wò, ara ń ro èmi náà o, ara ń ro mí o.
Jọ̀ọ́ má
Ẹ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ fún yín. Bóyá kẹ́ kúkú jẹ́ kí dúró kó wá jọ ẹ̀ wá ń bì báyìí, kájọ máa ṣe gbogbo nǹkan tá a jọ ń ṣe yìí. Mo mí kó wá dara papọ̀ mọ́ wá ń bí, kájọ máa ṣe nǹkan tá a jọ ń ṣe yìí náà ni.
Kí n dúró wá máa ru nǹkan tèmi rú. Ẹlẹ́dàá mi kọ̀. Mi ò sọ pé iṣẹ́ yẹn ò dáa o, ṣebí torí àtijẹ náà ló sún àwa náà sí. Àmọ́ sórí ìyá Àjọkẹ́, èmi ò gbà ládùúrà wípé kémi jìyà kí ọmọ tèmi bí láti inú ara mi náà kó tún wá jẹ ìyà tí mò ń jẹ. Rárá, ẹlẹ́dàá mi kọ̀.
Ó ti yé mi.
Ṣàánú mi torí Ọlọ́run, má dá padà.
Ẹ wò, ẹ má jẹ́ ká fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ o. Kò sí ni kò sí o. Ẹ wo bí mi ò agbára mi ò gbé.
Mọ́mì Jọkẹ́, ó 10,000 nǹkan máa ń wálé tó kù.
Ẹ wò, ẹ jẹ́ kí dúró wá darapọ̀ mọ́ wa ń bí. Ẹ jẹ́ kó wá darapọ̀, tó bá ti lè darapọ̀ mọ́ wa kò sí wàhálà. Ẹ wò, màmá rí yín.
Mọ́mí dúró.
Kí ló ṣẹlẹ̀?
Wàhálà ti ṣẹlẹ̀.
Wàhálà wo? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Daddy dúró.
Kí ló ṣe daddy dúró?
Ọ̀nà takọ̀.
Kí ló ṣẹlẹ̀ sí daddy dúró?
Nínú àgbàrá ẹ̀jẹ̀.
Àní kí ló ṣe?
Ṣẹ̀rí mọ́tò ti gbà wọ́n, orí wọn ti túká.
Bàbá dúró! Daddy dúró! Daddy dúró!
Ó mà ṣe o. Daddy dúró. Daddy dúró. Ah! Àjọsọ báyìí. Ẹ́ ah ah. Ah! Ẹrù èèyàn méjì. Ó máa dèrò èmi nìkan ṣoṣo, ìyá Jọkẹ́.
Ìyá dúró. Ìyá dúró, ẹ má rò bẹ́ẹ̀. Alápàdúpẹ́ lọ́lọ́run. Ṣẹ́rẹ́ ni tó bá sọ pé irú eléyìí ò dùn yìí. Ẹ kó nítàn gbìyànjú kó ní kírú ẹ̀ ṣẹlẹ̀ sóhun. Ẹ wo bí, ẹ wo bí, ẹ ní sùúrù, ṣe ti gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run ọba. Kíní yìí náà ó dùn àwa náà, àmọ́ kò sí nǹkan tá a lè ṣe sí. Àti ṣẹ́bọ́, àti ṣoògùn.
Ẹ dáhùn ìbéèrè mi, ẹ jọ̀ọ́, ṣé mo lálá ni?
Ẹ wo bá ti wáyé párí láàárín.
Ẹ mọ́ mi dúró, mọ́ mi dúró. Ẹ̀bẹ̀ kan ni mi kàn máa bẹ̀ yín. Ẹ máa fẹ́ kẹ́ ẹ kó ara gírí. Ṣé ẹ mọ̀ pé ẹnìkan ló kù fún dúró? Ẹ dúró ọ̀hún gan kọ́.
Wọ́n ti lọ ránṣẹ́ pé láti iléèwé. Tí dúró bá dé sí, kí ni màá sọ fún? Ṣé màá ní pé bàbá ẹ̀? Ọlọ́wọ́.
Ẹ ní sùúrù, ẹ má fẹ́ kó ṣe ra yín lé.
Mọ́mí, ẹ ní láti sunkún. No, not this time, no. Mọ́mí.
Ewé o, agungire kọjá ewé. Eléwé ń jèwé, eléwé ń jèwé o. A ní pé kọjá má jẹ mí o, kọjá má jẹ mí. Eléwé ń jèwé, eléwé ń jèwé. A ní pé kọjá má jẹ mí o, kọjá má jẹ mí o.
Orí mi délé fún mi rí slap, kíkọ́ ọ̀rọ̀ kan mi ò ní di láìta.
Àní kí ló ṣẹlẹ̀, kí ló wá kú gangan? Àní kí ló ṣẹlẹ̀, kí ló wá kú gangan? Yé ayé o.
Ọjà yìí ó gidi ní gbàmúgbàmù lánìí jìgìjìgì. Tí bá ti gbé sára máa tàgírí. Ẹ wá wo bí mo ṣe ta kébé ta kiri.
Àwé dákun bá mi gbọ́jà jẹ́ lọ fà. Kò sí kan tó kọ́ wọn kí náà fẹ́ bá mi fà. The place is boring, my head is boiling. Fún mi ní blunt kan káwọn tèmi kan mi.
Eléwé ń
Jèwé o. A ní pé kọjá má jẹ mí o, kọjá má jẹ mí. Eléwé ń jèwé, eléwé ń jèwé. A ní pé kọjá má jẹ mí o, kọjá má jẹ mí o. Eléwé ń jèwé, eléwé ń jèwé o. A ní pé kọjá má jẹ mí o, kọjá má jẹ mí. Eléwé ń jèwé, eléwé ń jèwé. A ní pé kọjá má jẹ mí o, kọjá má jẹ mí o.
Nípa kíkanjú, ikú odò ní pòǹgbẹ o. Ìdásí kọjá má jẹ mí o. Má jẹ mí o, pòǹgbẹ o. Nípa kíkanjú, kọjá má jẹ mí o.
Eléwé ń jèwé, eléwé ń jèwé. A ní pé kọjá má jẹ mí o, kọjá má jẹ mí. Eléwé ń jèwé, eléwé ń jèwé. A ní pé kọjá má jẹ mí o, kọjá má jẹ mí o.
Orí mi ń tẹ́lẹ̀ fún mi rí sà, síkọ̀rọ̀ kan mi ò ní láìta.
Àní kí ló ṣẹlẹ̀, kí ló wá kú gangan? Àní kí ló ṣẹlẹ̀, kí ló wá kú gangan? Yé ayé o.
Ọjà yìí ó gidi ní gbàmúgbàmù ẹni jigijigi. Bá ti gbé sára máa tagiri. Ẹ wá wo bí mo ṣe ta kébé ta kiri.
Àwé dákun bá mi gbọ́jà jẹ́ lọ fà. Kò sí kan tó kọ́ wọn kí náà fẹ́ bá mi fà. The place is boring, my head is boiling. Fún mi ní blunt kan káwọn tèmi kan mi.
Ọ̀rọ̀mọdé yìí o, kò yé mi rárá o. Ọ̀rọ̀ ọmọdé yìí kò yé mi o.
Kí má ti sọ̀rọ̀ rẹ sí, kí má ti sọ̀rọ̀ rẹ sí o, kí má ti sọ̀rọ̀ rẹ sí, kò yé mi rárá o.
Mi tẹ́tí gbọ́ àlàyé mi ò tirẹ̀ àdá. Ògiri àlàpà o. Ògiri àlàpà. Ló máa wó sí sinimá. Kàìdé ká sinimá. Ògiri àlàpà o sinimá. Ṣebí bàbá kẹrù inú ẹrú àbàjẹ́ o ọmọ mi yé. Inú ẹrú àbàjẹ́ o. Àbàjẹ́ bàjẹ́ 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 ọmọ inú ẹrú àbàjẹ́ láyé. Àmọ́ ohun àtikọ́ àtikọ́ náà ìyẹn èlé bọ̀jẹ́ láyéláyé. Ògiri àlàpà o láríyá. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ń bẹ tirẹ̀ kò mọ̀ o.
Olówó orí mi.
Baby mi.
Ayọ̀ mi.
Baby mi.
Ó dẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ó dẹ̀ ṣàánú mi. Jọ̀ọ́.
I will not go for adoption. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Irú àbá wo nìyẹn? I won't. I won't.
Abdulsalam, jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi orúkọ Ànábì wa Muhammad bẹ̀ ẹ́.
Sallallahu alayhi wa sallam.
Ó dẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run ṣàánú mi. Má jẹ́ kí ọ̀rọ̀ mi dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní gbà. Ó dẹ̀ jọ̀ọ́ ṣàánú mi. Ìwọ náà mọ̀ wípé èmi yìí púpọ̀ ní lọ́wọ́ àwọn òbí mi kó tó di kán jáde láyé. Jọ̀ọ́, má jẹ́ kórúkọ àwọn ẹbí mi kó parun. Ìwọ náà wo gbogbo dúkìá, gbogbo ogún bàǹtàbàǹtà tí àwọn òbí mi fi sílẹ̀. Ìjọ ọmọ wo ni mo fẹ́ fẹ́ yìí lẹ́fún tó bá di lọ́la tí bá papòdà? Jọ ọmọ wo ló fẹ́ ṣe lédè lẹ́yìn mi? Ṣé jọ torí Ọlọ́run tó bá jẹ́ wípé kọ̀ọ̀kan ṣe fún mi lélẹ́yìí tí màá fi papòdà, inú mi á dùn. Please. Please.
Baby mi.
Owó kan tí mo kú. I'm dying, please.
It's fine. It's fine. It's fine. I will do it for you. Màá ṣe fún ẹ. If that's what you want, I will do it for you. I will do it for you. Yes.
Abdulsalam. Abdulsalam. Ó wá ṣe fún mi.
Yes, I will.
Ó ṣèlérí fún mi.
Mo ṣèlérí. I will do it for you.
Abdulsalam.
I will do it for you. I will do it for you. I will do it for you.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ẹ àlàáfíà ló wà o. Òun náà wà níbí. Abdulateef, bóyá say hello. Ẹ wò ó kú wà níbí tiẹ̀. Yeah, he's doing very fine. Barrister Dimeji, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ṣe rí will yẹn, mo fẹ́ kẹ́ bá mi ṣe ní 50-50. Kí 50 jẹ́ ti Abdulateef, 50 tó kù kó lọ sí ọ̀dọ̀ ọkọ mi. Bẹ́ẹ̀ ni. Ah, ah, Barrister Dimeji, nǹkan tí mo fẹ́ ni mò ń sọ fún yín. Tán bá sọ wípé bóyá nǹkan kan ò tiẹ̀ yé mi ń pa yín bọ̀, èmi náà mọ̀ pé ẹ ti mọ much ń pa mi látìgbà tá a ti wà ní kékeré lẹ ti ń bá àwọn parent mi ṣe. Wọ́n tún kú tán náà, ẹ tún sì dúró tì mí bíi bàbá. Ẹ dẹ̀ mọ̀ pé mi ò kí ń lọ sẹ́yìn. Nǹkan tí n bá sọ pé mo fẹ́ ni mo fẹ́. Kò dẹ̀ ṣe pé bóyá ní family kan àbábúrò kan tí wọ́n jọ fi ogún lẹ̀ fún wa, èmi nìkan náà ni mo ní. So tí n bá ṣe sọ fún yín pé mo fẹ́ kẹ́ ṣe bá mi ṣe náà ni kẹ́ ṣe bá mi ṣe. 50% kó lọ sọ́dọ̀ ọmọ mi, 50% tó kù ẹ jẹ́ kó lọ sọ́dọ̀ ọkọ mi. Ṣé ti gbọ́? Ok, ẹ ṣé gan ni. Ah, ẹ sir, hello? Ṣé ẹ ṣì wá ń bẹ̀ sir? Mo kàn feel pé ó yẹ kí n tọ́nà sí àwọn nǹkan kan tí ò yé yín because ẹ lè máa feel pé bóyá mo ti change àbí mò ń gbóyín lẹ́nu. Wọ́n dẹ̀ ní pé òkú ò ní farapamọ́ fẹ́ni tó máa wẹ̀. Níbi tá a bọ́rọ̀ èdè, mo ní láti jẹ́ kẹ́ ẹ mọ̀. Ṣé rí ọkọ mi tẹ̀ ń wò yẹn? Ó ti fúnyàn lóyún síta. Mi ò dẹ̀ ní fẹ́ kí tèmi gbé. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ bí ọ̀rọ̀ àwọn ọkùnrin ṣe máa rí. Ìdí nìyẹn tí mo fi ní kẹ́ bá mi split ogún yẹn sí méjì. Ẹ jọ̀ọ́ sà. Ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀. Ẹ ok, màá wá yọjú sí yín sà.
Màá wá yọjú sí yín.
Ìwọ Abdulsalam. Má ẹ bá pè mí mọ́ láyé ẹ̀. Láyé ẹ̀, má ẹ bá pè mí, don't call me.
Why?
Kí ló ń pè mí fún?
Bí ṣe rí pé ẹ.
Òótọ́ ni wípé kò sí bá ṣe máa ṣe ìbòlò tí ò ní rí gbẹ.
Kí ló ń sọ? Kí ni túmọ̀ kan tó ń sọ?
Abdulsalam, níwọ̀n ọmọ lẹ́ńlẹ̀ lásán yìí. Bẹ́ẹ̀ ni, ọmọ lẹ́ńlẹ̀ ni ẹ. Because tí ò bá ń ṣe ọmọ lẹ́ńlẹ̀ ni ìwọ.
Èmi.
Ládùúgbò gbogbo nǹkan tèmi àti ẹ̀ta àjọ ṣí ẹ̀. Ìwọ ní audacity. You have that iPhone 3 láti lọ ní girlfriend síta. Kò tún wá ṣe pé o ní girlfriend o, o tún fún lóyún.
Irọ́ ló sọ, àwọn olóṣọ̀rọ̀ sọkúsọ fún ẹ báyìí.
Ah! Abdulsalam, kò tún wá ṣe pé ó lóyún tán o, wọ́n tún wá ń wá nínú owó tèmi, my hard earned money ló fẹ́ lọ fi gba duplex fọmọ yẹn.
What are you saying?
Ó rí pé ní dọ̀tí tó ń pè ẹ́ ni ẹ́. Ó rí pé ọmọ lẹ́ńlẹ̀ ni ẹ tí wọn kì í gbé sórí bẹ́ẹ̀dì, tó máa gbé sórí bẹ́ẹ̀dì ẹ máa jábọ́ gbẹ̀yìn ni. Jọ, ṣé ogun ni pé mo nífẹ̀ẹ́ ni? Jọ, igbó ni mo ti ṣẹ̀láyé wípé mo nífẹ̀ẹ́ Abdulsalam? Níwọ̀n tó jẹ́ pé ò já mọ́ nǹkan kan, Abdulsalam.
Wọ́n parọ́ fún ẹ nìyẹn.
Mo fà ẹ́ láti inú gbọ́dọ̀ báyìí, mo gbé ẹ dìde. Nígbà tó ní nǹkan kan tó bá bú ẹ̀yìn èmi lọ máa rí Abdulsalam.
Wọ́n parọ́ fún ẹ ní àwọn èèyàn.
Tó o bá tún sọ pé wọ́n parọ́ fún mi báyìí, wọ́n máa fún ẹ nígbà tí wọ́n lórí burúkú máa ṣàǹfààní ọkùnrin yìí. Ó lè ṣóyún mọ́ bó ṣe máa wà yìí, bó ṣe máa bá kú nìyẹn.
Tó o bá tún pè mí lólórí burúkú lẹ́ẹ̀kan sí, èmi máa ṣe Ọlọ́run.
Kò sí nǹkan tó máa ṣe. Kò sí nǹkan tó máa ṣe, Abdulsalam. Kò sí. Abdulsalam!
Kí ló ṣe?
Abdulsalam!
Kafayat!
Abdulsalam!
Kafayat! Kafayat! Ta ló wà ní hospital? Kafayat! Kafayat!
Mo mọ̀ pé Abdulateef kọ́ ló máa jẹ́ ń padà ṣẹ́ lọ́hùn àbí tí máa ṣe ìyàwó mi. Kò ní ṣẹlẹ̀.
Ọkọ mi, olówó orí mi, ẹni bí ọkàn mi, ó máa ṣe mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún gbogbo akitiyan lórí Abdulateef. Inú mi dùn pé gbogbo ìgbìyànjú ẹ̀, gbogbo akitiyan ẹ̀ lórí ẹ̀. Àmọ́ mo rí pé gbogbo bó ṣe ń gbìyànjú lórí Abdulateef ló já sí. Ó máa ṣe. Ìgbà tí mo wọ́n gbogbo ẹ̀, mo wá rí i pé ó ti ṣe, kódà ó ti ṣe ju nǹkan tí mo lè lọ. Mo rí wípé ó ti ṣe tó, kódà ó ti ṣe ju nǹkan tí mo lè lọ. Lórí mi, mo fẹ́ kó mọ̀ wípé mo tú ẹ sílẹ̀. Mo fún ẹ láyè láti lọ mú ọmọ tó bí síta kúrò nínú ilé. Bóyá tó bá mú ọmọ ẹ wọnú ilé, tí Abdulateef bá mú ìṣesí ọmọ yẹn, ó ṣeé ṣe kó náà yí padà, ó lè di èèyàn gidi. Ṣé o?
Ìgboro ayé. Ilẹ̀kẹ̀ má já sílé má já sóde. Ibi kan la já sí o. Ibi kan la já sí o. Má fòye gbé ilé ayé o. Ẹ ń fọwọ́ rọgí ìgbàgbé lè má gbàgbé.
Ẹ̀yin guys, ṣe rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àárò mú mi sọ mí gan. So ó ṣe mí wípé kí n lọ yọjú sí wọn. Tí bá dẹ̀ lọ, tó àárọ̀ Tuesday kí n tó lè padà wá bá yín ní campus.
Mi ò gbọ́.
Bye. Tuesday wo ló ń sọ̀rọ̀ báyìí?
Tuesday tó ń bọ̀ yìí náà.
No, show normal. Like, you still deal with your senses. Because I don't get. Tó bá náà lọ kó máa dé lọ́jọ́ Tuesday nsìn. Assignment Mr. Ajayi, how we wan take do am? All I fẹ́ ṣe, and you know say we have to submit it very early on Monday morning. Guy, if na play make you stop, I no like am. Ah, kí ló ṣẹlẹ̀ now? Ṣé o fẹ́ ká ní kọ́rọ̀ dẹ̀mọ́ kí máa yẹn ó ní gànjí balẹ̀, ṣé ká ní carry over? Me, I no fit afford to get carry over. Kó yẹ kó mọ nǹkan tó ń ṣe o. Wetin this guy dey talk now? See the rubbish this guy dey yarn now.
Ẹbí ẹ̀kọ́ Kenny, ohun tó máa ń sọ ń pa àwọn èèyàn nìyẹn, pàápàá jùlọ àwọn ọmọ kan tó wá láti ìlú kan tí yóò gbọ́dọ̀ dárúkọ. Bọ́ọ̀yẹ máa ń ṣe nìyẹn, tó bá ti ṣoore kékeré fún yàn báyìí, ọdún kan tó ṣoore yẹn, wọ́n ti mọ̀ pé èèyàn máa make ẹ̀. Ọmọ àwọn ọmọ ọdún tí ẹlẹ́gbẹ̀ẹ́ báyìí tẹ́pẹ́ at the end of the day tó bá padà make ẹ̀, káwọn lè gba end credit pé tí ò bá kí ń ṣàwà kò lè make ẹ̀. Oh, ó ti mọ̀ pé àwọn méjì ò mọ̀wé, ó mọ̀ pé wọ́n la máa fi ń live. Wọ́n pé kí nìkan tó lè ṣe tó lè fi mọ̀mọ́ week wa wà ní òun travel tó yẹ mọ̀ pa ní assignment àmà submit Monday, no problem. Ohun tó máa ń sọ pa ọmọ ènìyàn ni pé má fìgbàgbọ́ ẹ̀ sọ́dọ̀ ọmọ ènìyàn, fìgbàgbọ́ ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run nìkan tó lè ṣèkọ́ tẹ́ pé kò ní sí ìrègùn, no problem.
Taiwo, Taiwo, no now, ó kì í ṣe bẹ́ẹ̀. Kenny, o ṣáà mọ̀ wípé fóònù yìí wọ́n ló ra fún mi now. Ó lè mọ capability fóònù yìí, ó mọ nǹkan tó lè ṣe. Ìṣètì ìjọba pé tí bá parí assignment yẹn, màá dẹ̀ send ẹ sí ẹ via PDF. Then you are fine.
Ah, no, wait o, guy. Guy, you dey play abi you serious? Because mo assure pé o lè serious pẹ̀lú ọ̀rọ̀ òwe tó sọ lẹ́nu yìí. No, you go send assignment to me via PDF. Like, ah, a ti ṣeré gan o.
Gan.
Ọ̀bọ yóò mọ level ẹ̀ mọ́ o.
Rárá.
No, like, na me you dey talk to say you go send assignment to me via PDF. Guy, wọn bí ẹ̀dá. Wo bí ọba lèmi o. Èmi ò kí ń dábàá máa ń pàṣẹ ni.
Bẹ́ẹ̀ni.
Mo lè pa láṣẹ mo bẹ ìfẹ́ ṣe, I don't know how you wan take do am. But na my own be say before you comot for this house, wàá ṣe assignment yẹn o. You go sit down dey do am the normal way wey you dey do am for us, wey we dey see ló máa ṣe. I no dey do any PDF transaction, ṣùgbọ́n kò yẹ kó máa yí ẹ.
Táíwò, Táíwò, Kẹ́ni, ẹ jẹ́ kó lọ. Ẹ ṣàgbọ́dọ̀ nípa ọ̀rọ̀ mọ́ mi sọ̀hún. Tó bá ti báyẹn, tó bá ti délé, á bá yẹn send through PDF now.
Wọ́n máa send through PDF. Táíwò, Kẹ́ni, ó ṣe ní sọ bẹ́ẹ̀. Ṣé ẹni tó bá pè Babátúndé sójú èèyàn gidi ni? Àkúdá èèyàn ló ń pè Babátúndé náà. Ní ògbọ́n ohun tó ń sọ, torí pé wọ́n ti mọ̀wé kékeré kan. Ẹbí ẹ̀kọ́ náà tí wàá grandpa tó fún ọlọpọlọ kékeré díẹ̀ tí wàá kí n ṣe irú ẹ̀. Ṣé irú ẹ̀ kúrò ẹ̀ máa ẹ́ńtà wa kó máa sọ̀rọ̀ pé ẹ jẹ́ kó lọ. Láyé má bàa mi sọ ẹ mọ̀, kò yẹ pé bẹ́ẹ̀ náà ló mọ̀wé tó. No problem, kò sí problem. Kẹ́ni ló fún láyé yọ.
Say guy, if no be say I respect you, mo kàn tó yẹ kí n ṣe fún ẹ. Please, if I no dey talk next time, if I don dey para, no dey put mouth abeg. Má jẹ́ change ẹ̀ fún ẹ.
Tí Kẹ́ni bá ti sọ English, ó ti ń bínú nìyẹn o. Bọ́bọ́, mi ì mọ bí fẹ́ ṣe rẹ̀ o. Mi ì mọ bí fẹ́ ṣe rẹ̀ o. Bàbá aṣàṣàmẹ́tẹ̀ kò tó.
Tí ẹ dúró náà, ṣebí ó dà pé mo fẹ́ change phone ẹ̀ náà.
Yeah, mo fẹ́ ra iPhone.
Ok, iPhone kí ló fẹ́ rà yẹn?
iPhone 13 ni, 13 Pro Max.
Ọjọ́ wo ló fẹ́?
Anytime tí bá ti rí òní.
Ẹ kò sí wàhálà, ó ti rà náà. Màá send ẹ̀ sí as PDF.
Òtítọ́ ẹ PDF to PDF. Wọ́n náà send PDF.
Yàrá ṣe PDF to.
No, PDF wà òkè. Ìyẹn kan transaction kan máa make sense.
Wàhálà.
Òyìnbó data. PDF to PDF.
Màá sáré bá download ẹ̀ sí, màá lè send ẹ̀ sí.
No problem. Blue yìí kò download.
Ẹ bóyá máa rí náà níjà máa ṣe PDF transaction now.
Kẹ́ni, yellow ni kò bá download. Download yellow fún.
Hello, Ganiyu. Ẹgbẹ́ títì ló fi mí sí bí yìí. Ah, látẹ̀kan, ṣé kí àná mo sọ fún ẹ pé ibi tí mò ń lọ wà important sí mi. Ó dẹ̀ dákẹ́ síbẹ̀. Ibi mélòó ni workshop ẹ̀ síbi iṣẹ́ mọ́kadà ló gbé? Ah, ó ti ń pẹ́ jù, ó ti ń pẹ́ jù, jọ torí Ọlọ́run. Jọ jọ. Má bọ̀ jàre, ìwọ ló mọ̀. Ó dààmú ti gbọ́, ṣe kíá. Báwo ni o? Ẹ pẹ̀lẹ́, ṣé kò sí o?
Kò sí nǹkan. Ẹ mọ̀ mi mọ́. Ẹ wojú yìí.
Mi ò mọ ojú yìí o.
Ẹ wojú dáadáa, ẹ mojú yìí.
Mi ò mọ̀, mi ò mọ̀. N bá mọ̀ máa sọ pé mo mọ̀, mi ò mọ̀.
Abẹ́yẹ kọ́ ni bọ́dà Sàlámì ni.
Èmi ni.
Ẹ mọ̀ Táyé.
Táyé wo?
Ẹ mọ̀ Táyé, àbúrò rẹ̀ yín.
Ọ̀rẹ́ mi wo?
Sábìtù.
Táyé.
Èmi rè é, ọmọdé kì í fẹ́ dàgbà, mo ti dàgbà.
Kí ló dé? Kí ló ṣe? O ti gbó. Kí ló ṣe é?
Bílẹ̀ bílù jíjẹ ṣe rí ni.
Táyé rèé.
Báwa, èmi rè.
Ìwọ rèé.
Èmi rè.
Sábìtù ńkọ́?
Ẹ̀yin náà kò ṣe dáadáa o.
Kí ni mo ṣe?
Ẹ tí ẹ wà wá rárá rárá.
Oníkálukú náà ń du kiri ni, Táíwò, oníkálukú ń du kiri ni.
Bọ̀dà ti kú o.
Ta ni?
Bọ̀dà Sábìtù.
Sábìtù ti kú. Sábìtù ti kú.
Ọdún èṣí ni, ó ti pẹ́ pọ̀, ó ti kú tipẹ́.
Sábìtù ti kú.
Ó ti pẹ́, ó ti kú tipẹ́.
Ha! Ha! Ha!
Báàrin ìṣirí nìyẹn.
Ìyàwó ẹ̀ ń kọ́ àtọmọ?
Ṣé ìyàwó? Ṣé rí tíyàwó yẹn nígbà kan ti lọ. Ọ lọ kò tí ẹ̀ mọ̀ bọ́ lọ ara gbà kan, àmọ́ lẹ́sẹ̀ wọ́n ti padà sílé.
Wọ́n ti padà sílé.
Wọ́n ti padà sílé.
Tí wọ́n mọ ibi tí wọ́n wà?
Àrí, mo mọ̀ bẹ́ẹ̀.
Ó máa mú mi dé ibi tíyàwó ẹ̀ wà. Mo ní láti rí ìyàwó ẹ̀.
Ìyẹn kò lè bọ́ sí o.
Kí ló dé?
Èmi náà wá jíjẹ múmu lọ ni. Wá mi máa jẹun lọ ni.
Táyé, Fọkàn rẹ̀ balẹ̀.
Bàbá.
Sórí mẹkáníìkì tó lọ bá mi wá nǹkan lé yẹn, tó bá ti débi tó ti fix mọ́tò mi, wàá mú mi débẹ̀. Sórí gbogbo nǹkan jíjẹ mímu yẹn, ìrọ̀rùn ló bá dé, màá yanjú yẹn fún ẹ. Mo fẹ́ kó mú mi rí ìyàwó ẹ, mo fẹ́ rí ìyàwó àtọmọ.
Báyìí báyìí, ẹ ti rí wọn.
Mo ti gbọ́.
Ẹ ti rí wọn, mo ti dúró.
Àbíkẹ́, Ẹ máa kọjọ́ mẹ́ta.
Sá. Ọjọ́ kan pẹ̀lú sá.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Ṣáájé ń wá.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò kọjá àfaradà.
Ẹ̀yìn Táyé ló jẹ́ kí n mọ̀ ẹ́ pé bàbá yìí ò sí mọ́.
Bẹ́ẹ̀ ni sá.
Ẹ kú àtẹ̀mọ́ra o.
Ẹ ṣeun gan sá.
Ọdún á jìnnà síra wọn lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní ṣe ní àkúfà o. Gbogbo nǹkan tó fi sílẹ̀, ààbò Ọlọ́run á dájú lórí ẹ̀. Ah! Ó dùn mí o, ó dùn mí o, ó dùn mí, ó dùn mí. Ah, Sàbítù, ah, ó dùn mí o. Jọ jẹ́ kí n rí ẹ. Ẹ yọjú sí mi, jọ wá wá.
Ó yá dúró, ìwọ wọlé lọ kó ẹrù tó bá nílò nísinsìnyí kó jẹ́ ká jáde kúrò nílé.
Mummy, kí lẹ̀ ń sọ náà? Ẹ mọ̀ kébí you ever disrespect yín, but this time around ẹ kò dé ẹni kí n kẹ́rù kí n máa ibo là ń lọ gangan. Ẹ sọ nǹkan tó happen gangan fún mi.
Dúró, òun question mi ni, ṣé mi ò tó bá ẹ sọ̀rọ̀ ni? Èmi kọ́ ni mo bí ẹni. Ó yá, wọlé lọ sìn, kẹ́rù jẹ́ ká jáde kúrò nílé.
Mummy, ṣe rí, mi ò lè kẹ́rù kankan. Ẹ ní láti sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi gangan. Ah, mo rí ìgbà tẹ̀yìn àti máa yẹn tẹ́jọ́ argue lé ní náà. Mo gbọ́ gbogbo conversation yín. Nǹkan tó dálé lórí ni wípé ẹ ọmọ kan ọgbọ́n ọmọ kan fún yín, ọ̀nà ọmọ. Ta ni ọmọ tó ń sọ gangan? Kí ló fa ọ̀rọ̀ ọmọ láàrin ẹ̀yin àti wọn? Mi ì rí nínú situation yẹn rí náà. Máa yẹn pariwo mọ́ yín. It was mummy, yẹn ní láti sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi. Please confide in me, please.
Àgbàlagbà méjì ń sọ̀rọ̀. Jọ, báwo ló ṣe kàn ẹ́? Ẹ́ o gbọ́ ọmọ, ẹ̀hẹ́, ọmọ wo?
Ṣẹ̀rí.
Kọ̀kọ́ ẹ̀, nǹkan tá a tó kàn ẹ́, wọlé o, kẹ́rù o, jẹ́ ká jáde.
Mummy, mi ò lè kó ẹrù kankan. Ẹ ní láti sọ nǹkan tó happen gangan fún mi. Tí ẹ bá dẹ̀ sọ fún mi, mo lè ṣe nǹkan tí yóò dá síra mi, tí yóò dẹ̀ máa yà yín lẹ́nu, mummy. Yes.
Yes, màá ṣe nǹkan tí kò dá síra mi. Mo dẹ̀ mọ̀ pé ẹ gbọ́ dáadáa.
Ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ dùn. Sórí nǹkan tí mo fẹ́ sọ fún ẹ sí, ó máa bá ẹ lójijì. Àmọ́ sórí èmi tó wò yìí, mi ò kì í ṣe ìyá ẹ.
For real?
Ọkọ mi tí à ń pè ní bàbá dúró dúró, òun kọ́ ló bí ẹ. Sórí èmi tó wọ̀ ẹ́, ọmọ àtàpàtà dìde mímí. Ìyá lọ́tún, ìyá lósì, kódà àtijẹ àti mu ó nira fún wa. Mo wá ṣe alábàápàdé àwọn ọ̀rẹ́ kan nínú ìrìn àjò ayé mi tó jẹ́ pé iṣẹ́ aṣẹ́wó òun ni wọ́n ṣe. Ìgbà tí mi ò dẹ̀ ní choice, mo darapọ̀ mọ́ wọn. Dúró, ìrìn àjò ayé mi dọ̀tí. Mo wá bẹ̀rẹ̀ sí ní ṣaṣẹ́wó pẹ̀lú wọn. Àwọn ọ̀rẹ́ mi wọ́n ṣiṣẹ́ aṣẹ́wó, wọ́n mà ṣoríire nídìí ẹ̀. Àmọ́ èmi ṣe tèmi, mo tẹ́gbọ̀n. Kódà mo tún pàdé àgbákò nídìí ẹ̀ ni. Nígbà tó tásìkò fún mi láti lọ lé ọkọ, mo pàdé bàbá ẹ̀ tá à ń pè ní bàbá dúró. A ní pé a lè bímọ, àmọ́ ó gbà mí bẹ́ẹ̀. Ṣé wàá rí ọkọ Abdulsalam torí lè ní lóòótọ́ ó gbọ́mọ fún wa. Ẹnì kan ló bímọ fún wọn. Wọn dẹ̀ lè gbọ́mọ yẹn lọ sílé torí ìyàwó wọn burú gan. Ó wá gbọ́mọ fún wa pé ká jọ ká má bá wọn tọ́ ọmọ. A dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tọ́ ẹ. Nínú àìríjẹ, nínú àìrímu, àwa iná ni. Nígbà tó wà ní ọmọ ọdún 3, làbúrò ọkọ Abdulsalam mọ̀. Wọn ò wẹ̀yìn wò, wọn ò mọ̀ bóyá oyè bóyá okùn ni wọn ò mọ̀. Ọkọ mi gan lórí ọ̀rọ̀ ẹ̀mà ló kú sí. Jẹ́ kí wàá sọ ọkọ tí ò yẹ fún eléyìí. Ọkọ mi jalè torí pé kò lè lọ sílé ìwé. Ó jalè nínú iléeṣẹ́ block industry tá a ti ń ṣiṣẹ́. Ọkọ Abdulsalam wà díẹ̀, ó lọ́ọ́ fẹ́ gbọ́mọ padà, ọmọ òun náà fẹ́ gbà padà. Láyé mi ò ní gbà, mi ò ní gbà, mi ò lè fi ẹ́ sílẹ̀ torí ìwọ nìkan ní ìdùnnú mi, ìwọ láyọ̀ mi, ìwọ nìkan ló ti mo ní láyé mi tí mi ò lè fi sílẹ̀ títí láéláé. Ní àwọn ò lè fi ẹ́ sílẹ̀ láyé. Tó bá ṣe wọ̀ ni, dúró mo ní tó bá ṣe wọ̀ ni, ṣó máa gbà, ṣó máa gbà rẹ̀.
Kẹ́nikẹ́ni Tó bá ní oríire òférò ṣe má pa ọ́ tó ẹ̀, dúró ló ń bá wí.
Èjì rẹ.
Dúró, ọ̀rọ̀ yóò fariwo kó gbá wa dà. Bẹ́ẹ̀ jẹ́ kò ṣe kí ni kò bá ti jà wá. Wo bàbá ẹni ní ṣe kí ni ní bàbá ẹni kò yẹ. Tí bàbá tó jẹ́ bàbá tálíkà bá sọ pé òun ló bíyàn, èèyàn lè deny.
Pé orúkọ tó ti sọ̀kalẹ̀ fún wa yìí pé bàbá ẹ̀ gbé dání gan, ó dẹ̀ lówó lọ́wọ́ gan. Ṣé bàbá tó bá ti lówó, kó má jẹ́ pé òun kan ló bíyàn, yẹn máa claim ẹ̀ ni. Bí mo ṣe lọ dúró yìí, kíkọ̀ dúró yìí, kò yẹ. Tọ́tù bá ṣùgbọ́n kò sọ pé òun lòun bí mi. Ọ̀ kí Tinubu Jagaban kókò lọ sọ pé òun lòun bí mi. Kíá! Bí mo ṣe jọ láti tò ń máa já pa ni. Mo ti dọmọ kí ni? Mo dọmọ Tinubu nìyẹn. Tó fi jẹ́ pé ọmọ ìyá mi má gọra ẹ̀. Bàbá Tinubu fẹ́ gbẹ̀ padà, kí ló wá kù? Ọmọ lọ bá bàbá mi. Bí mi ṣe máa tẹ́jọ́ tèmi nìyẹn.
Ejire, e dey pain me say òun try láti wàásù fún bọ̀bọ̀ yìí. Ṣé òun daft ni? Ṣórí tí ẹ ò pé ni? Why be say he gats to wait for you láti máa wàásù fún kó tó mọ nǹkan tó yẹ kó òun ṣe? Guy, make I yarn you the truth. The opportunity bá bọ́ ọmọ ẹ lọ́wọ́, Ọlọ́run lè máa wo side ẹ mọ́. Wetin dey do you now? Wọ́n tó yẹ kí ni ẹ máa dùn kó gbàlù kó máa jó kó bèèrè pé kí ló ṣẹlẹ̀ kó ní pé bàbá God ti answer call ẹ̀. Ah, you dey tell us say bàbá yìí tó jẹ́ bàbá ẹ̀ multi-millionaire ni. Ó wá rí ẹ, wọ́n gbà ẹ, wọ́n fẹ́ gbà ẹ padà kó máa tọ́jú ẹ, ìwọ kó tó yẹ kó wọnú ọlá, kó bẹ́ sínú ọlá, kó máa fẹlá, kó máa ṣakọ, kó máa jó, kó máa yọ̀kọ́ ní kílódé kó lọ́lọ́ ti gbé kọ́ lọ orí ẹ̀ ti sọ ni. Èmi ò ráyè ẹ̀bẹ̀ o. If you wan go for good for you, and if you know say you no dey go, ọ̀gbẹ́ni, èmi á jáwọ́ lọ́rọ̀ ẹ o.
Kò yé ẹ.
Ah.
Ṣé ẹ̀yin guys, ṣé ní ọ̀rọ̀ yìí, ṣé ó yẹ kẹ́ mọ̀ wípé mo respect yín gan and mo value yín gan, as in mo value you too much. Nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, sense wà ńbẹ̀. Àmọ́ nǹkan tó ń ṣe mí ni wípé this woman, she has been there for me right from the scratch. Nígbà tí kò sí anything, like ìgbà tí mo wà ní kékeré, she was struggling just for me to have a good life. So I really don't understand why I should just leave this woman because of money. This woman, she has been there. As in, orí matter yìí ni popsi mi tún kú sí, ẹni tó train mi dàgbà as a father, orí matter yìí ló kú sí. That was the painful part. Ó tún jẹ́ nǹkan tó ṣe ń dùn mí till now. So mi ò feel pé ó make sense kí n kò fi woman yẹn lẹ̀ because of money. No, it is not done.
Pẹ̀lẹ́, olùkọ́tàn. Tó bá ń gbọ́ story for the gods, the gods o, nǹkan tó ń sọ nìyẹn.
Ah ah, ẹ̀yin guys, dúró ilé kò ṣọmọ kékeré náà. Ẹ filẹ̀ ẹ kó decide lọ́kàn rẹ̀ náà.
Wàláì, kó wá decide lọ́kàn rẹ̀ pé kókò wò sùsù pé location manager ló bí òun.
Oh, boy, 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 boy.
Òun dẹ̀ nìyẹn.
Ọkọ wá wò pé set máa ló bí òun. Hello, ọmọ ìyá mi, wọ́n ní orí tó bá máa dá dé.
Guy.
Inú agogo dé ló ti máa ń wá.
Guy, guy.
Ẹni tó máa jẹ tẹ́tẹ́, ó ṣe kí ni? Ó jẹ tẹ́tẹ́ wá láti ilé ẹ̀. Tó bẹ́ẹ̀ dúró yìí tó bá lọ gọ rẹ̀ pẹ́rẹ́ ìyá máa ṣe kí ni? Á jẹ bí ẹgbẹ́ iṣu.
Guy, you see, I no get problem with you. Mi ò ní problem pẹ̀lú wọ. Nǹkan tí mo ní problem pẹ̀lú gangan, ó ní situation tó kọ́ wa àti ẹ̀ papọ̀. Like, òjò tó rọ̀ tó wá kó ẹyẹ lé papọ̀ mádìyẹ. 'Cause on the normal ground, I no fit sit down make you sit down this close to me. On the normal ground, I no fit dey talk make you get liver say you wan put mouth, you wan die. Èmi sọ̀rọ̀, you come dey say ìwọ náà lẹ́nu ọ̀rọ̀. Like, ìgbà wo nìyẹn bẹ̀rẹ̀? So this guy, ṣé mo bẹ́ẹ̀ jẹ́ ni? I picked him from the street. Èmi ni mò ń bọ́ṣọ sí lọ́rùn, tí mò ń raṣọ fún, tí mò ń bọ́, tí mò ń jẹ́ kébé pa. Èmi àti kejì mi. So ó yẹ kó rí wa bí olórí àti pé bí òun ṣì èrè ni. Kò yẹ ká sọ fún pé yes, kó má jẹ́ yes fún. And if you tell am say na no, ó yẹ kó mọ̀ pé no ni. But kò sí wàhálà. Ṣèbí ọ̀rọ̀ ti tó tán àbí? O ti fi ipò ti big. O dẹ̀ ti ná àwọn wèrè kan lẹ́gbẹ̀ẹ́. Àtàwọn tó tún wà bomi tí wọ́n advice ẹ, no wahala now. Go ahead. Do wetin you wan do. And as for me, èmi máa yọwọ́ lọ́rùn ẹ̀ ni, máa yọwọ́ máa yọ sí, and that is final. Mi bá mi sọ shit.
Kẹ́ni, àkúdàáyà ni Babátúndé, àkúdàáyà ni Babátúndé. Ọ̀rọ̀ tó bá sọ̀rọ̀ tó ń lò lọ́rùn ni, ọ̀rọ̀ títí àǹkè bá sọ ọ̀rọ̀ tó ń lò láyé ni. Babátúndé má sọ̀rọ̀ ọ̀run mọ́, ayé la wà, ayé la wà. Dúró.
But ẹ̀yin guys, ẹ dájú gan-an.
Gidi.
Tá a bá dájú, a máa wéṣọ bàbá àbèjì ń bí.
Ó tiẹ̀ sí wàhálà.
Láì ṣe pa mọ̀wé, a lè wá school. Kí ló ń ṣe ẹ?
Hello nigga. How far now? How you dey? Òun la lẹ́jà ibi làrígà. Ẹ̀hẹ́n, ọ̀bọ tó sọ fún mi ní department yẹn pé ẹ fi kò ní pó mọ̀wé yẹn.
Igi ìwé.
Ìyá ọ̀bọ yẹn.
Dúró. Pẹ̀lẹ́. Ṣé o wà ókè? Mọ́mí ẹ̀ ń kọ́?
Wọ́n wà dáadáa sá.
Kí ló dé? Ìwọ ń mọtí ni?
Ìtò bá ti ju omi àbí soft drink lọ, mi kì í débẹ̀ rárá.
Wọn kì í mu ọtí tó ṣe kinní tó lè ta ojú.
Kò bá mi lára mu sá.
Eléyìí ńkọ́?
Ah, daddy, mi kì í ṣe bẹ́ẹ̀ o.
Ó ń ṣe.
Rárá sá.
Kí ló dé?
Kò bá mi lára mu ni.
Ó ti ṣe rí.
Ah, irọ́ o.
Ìgbà tó ní kò bá ẹ lára mu ṣó mọ̀?
Mo ti rí inú wà mí ni pé kò lè bá mi lára mu.
Kò lè bá ẹ lára mu. That's okay. Now I know. Yorùbá máa ń sọ wípé ọmọ àjànàkú bá bí kì í yàrá. It shows wípé you are actually my biological child. Èmi ni mo bí ẹ. Mo dẹ̀ ti ṣetán láti ṣe gbogbo nǹkan fún ẹ. Ìwọ yàtọ̀ sí ọmọ tibí tó lóhùn Abdulateef tí anyway ọ̀rọ̀ tí ẹ̀ka gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ọ̀rọ̀ ẹgbẹ́ kan ni. Sórí wo bí dúró, gbogbo ohun tó bá fẹ́ kó máa bí mi o. I am ready láti ṣe gbogbo ohun tó bá fẹ́ fún ẹ. Má dá màmá ẹ láàmú o. Má béèrè nǹkan kan lọ́wọ́ màmá ẹ rárá. Bí mi ní tó bá fẹ́ máa dẹ̀ ṣe. Lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan sir.
Because o ti proof ara ẹ wípé ọmọ tá a bí tó ní bíbí tó dẹ̀ lẹ́kọ̀ọ́ ni ẹ. Kí ni mo sọ? Má ní màmá ẹ lára, má béèrè nǹkan kan lọ́wọ́ ẹ, gbogbo ohun tó bá ti need bí mi má ṣe.
Daddy, mọ́mì náà ló ń pè mí yìí o.
Gbé.
Daddy, màá bá wọn sọ̀rọ̀ later.
Àní kò gbé, èmi ni mo ní kò gbé.
Okay sir. Hello mọ́mì. Ẹ ká ẹ ra mà, ẹ ra mà. Ọ̀dọ̀ daddy náà ni mo wà. Ah, màá jíṣẹ́ fún wọn, màá jíṣẹ́ fún wọn. Ẹ ṣé, ẹ ṣé gan. Àwọn náà ní kí n máa kí yín sir.
Ṣàlàáfíà ló náà wà.
Sir, wọ́n wà dáadáa sir. Ẹ ṣé gan daddy.
Kò wúrọ̀.
Mo really appreciate gbogbo nǹkan tẹ́ sọ. Mo dẹ̀ fi àkókò yìí, mo fi dá yín lójú wípé mi ò ní ever disappoint yín sir.
That will be good.
Yes, sir.
Hmm?
Yes, sir.
That will be fine.
Thank you very much, sir.
Dúró.
Daddy, sir.
Fílà tó mo.
Yes, sir.
O gbọ́?
Yes, sir.
O ò lọlé ni o. O ò lọlé ni o. O máa fara mọ́ mi di bí ọ̀la kó tó padà lọ bá mọ́ mi.
Ṣé rí daddy, kẹ́ni kí n wà mí di next year, ó tẹ́ mi lọ́rùn.
Wọ́n á wá gbóúnjẹ fún ẹ.
Ah, ẹ ṣé gan daddy.
Àjàsá, àṣé lóòótọ́ ni ọ̀gá ti bímọ síta. Kódà ọ̀rọ̀ tí wọ́n sọ nílé tí mo ra ketí kẹ́ ni mo fi gbàgbé pé ọ̀gá ti bímọ síta.
Omi ìnẹ̀ṣà.
Ọlọ́run.
Ọ̀gá ti bímọ síta.
Ọlọ́run.
Ah! Ọ̀gá ṣoríire gbẹ̀yìn. At the end of the day, ọ̀gá padà ṣoríire. Ṣé wo mọ̀ pé oríire lọ̀gá ṣe ni? Ẹ náà, sórí bí ọ̀gá ṣe bímọ síta yẹn òun ló dáa. If not so, ọ̀rọ̀ wọn ìbá kàn já sí òfo ni. Àbí ṣé ìwọ rò wípé Abdulateef yẹn tó bá yẹ pé òun nìkan ṣoṣo lọ̀gá bí, ṣọ́ọ̀pá yóò ọ̀gá ti bàjẹ́ ni? Ọ̀rọ̀ wọn máa dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa ni. Ṣùgbọ́n nísìnyí tí Ọlọ́run ti sọ pé kí wọ́n bímọ síta, tó dẹ̀ ti confirm pé ọmọ wọn ni, Ọlọ́run ti bá wọn ṣe. Because sórí Abdulateef tí wọ́n ń wò yẹn, ṣíọ kò ná ní ìṣẹ́jú kan tàbí méjì tó máa fi ta ilé, tó máa ta gbogbo mọ́tò tó wà ní báyìí àti ilé tó wà lọ́kàn tọ̀gá ṣe ẹ̀kọ́ yìí, gbogbo ẹ̀ ló máa ta láàrin ìṣẹ́jú méjì mẹ́ta. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, Ọlọ́run kẹ́ ọ̀gá ni.
Orí pọ́ìntì sọ wò lóòótọ́. Àmọ́ kí wá ní ìwọ rò pé ó máa ṣẹlẹ̀ láàrin Lateef àti ọmọ ọ̀gá tó ń ṣẹ̀ mú wọlé?
Kò lè sí ìjà kankan, Sarah.
Kò lè sí ìjà kankan láàrin wọn. Ah, dúró, ṣé ìwọ fúnra rẹ ò mọ ọ̀gá ni? O ò mọ ọ̀wà ọ̀gá? Nígbà tí ọ̀gá wà ní Ṣàngó Òde tí wọ́n sì young, wèrè làwọn náà. Ọ̀gá burú gan ni. Àgbàlagbà ló jẹ́ kí wọ́n rọ̀ débi tí wọ́n wà yẹn. Kò kàn ṣe sọ ni pé àwọn gan ni Abdulateef jọ. Àwọn náà wà òkè sórí gbogbo òṣì tí Abdulateef ń ṣe yẹn, tí ọ̀gá bá mú láàrin ìṣẹ́jú 2, ẹ̀mí àgbòǹgbò á sáré, á bẹ́ dànù ni. Ọ̀gá kan ò gbádùn.
Wọ́n ti dàgbà.
Ah, àgbàlagbà gan ló gba gbogbo pálapàla yẹn lọ́wọ́ wọn tó fi dàbí pé wọ́n rọ̀ díẹ̀ tó ń wò yẹn. Kẹ́ni.
Lateef náà kò ń ṣọmọ. Àbí Ṣàngó.
Gbogbo àná lájọ mọ̀.
Sìgá láàárọ̀, sìgá lọ́sàn-án, sìgá lálẹ́.
Ṣé sìgá nìkan ni? Igbó ńkọ́? Gbogbo ẹ̀ ló máa ń wé gbogbo gbà. Ah, kí jọmọ gidi. Ṣùgbọ́n ẹkùn èké òṣì òṣì ó ti wá ṣá. No problem.
Ẹ̀yin guys, ẹ lè believe nǹkan tí mo rí. As in, ìgbà tí mo lọ sí ọ̀dọ̀ popsi mi, ọmọ, ìgbà tí mo dé ní compound, àfi bí mini carrot, mo rí àwọn mọ́tò. Mọ́tò tí mo rí, tí n bá exaggerate, á tó mẹ́rin. Kò tún ṣe àwọn mọ́tò pẹ́pẹ́pẹ́, as in, ẹṣin gidi.
Ọ̀gá o.
But wait o. So nǹkan tó ń ṣàlàyé sọ nísìnyí pé bàbá ẹ̀ lówó gan, like millionaire ni bàbá ẹ̀.
As in, confirm, I confirmed it.
Kí ló sábẹ́ wa jẹ́ ká? Yes, because àbí ò bá jẹ́ ká ni, how person go get money to this level tó yẹ sọ yẹn? Adé gbàgbé fún bímọ kan sí adé àbánú ìwà adé máa jìyà, á máa tàràkà látọjọ́ ẹ̀. Your papa wicked o.
Sherry, it is a long story.
Ọ̀gbẹ́ni tẹ̀ fi long story lẹ̀. But ohun tó ṣẹlẹ̀, still still, inú mi ti ọkọ dùn ún. But kó tó ń ṣe kó yé mi sí ni pé ṣé level tí bàbá ẹ̀ fi lówó ló fi ń ṣàlàyé fún wa yìí. Ó jẹ́ kó yé mi pé set àwọn Ọ̀tẹ́dọ́lá ni bàbá ẹ̀.
As in, wọ́n súnmọ́ àwọn Ọ̀tẹ́dọ́lá gidi gan ni.
Ẹ̀ẹ́, but pẹ̀lú bóyá ṣe ròyìn bàbá yìí, kò lè lówó tó Làdó.
Ṣé Làdó nílò?
Kí la fẹ́ fi Làdó nílò ṣe? Àní Làdó tó fẹ́ jẹ gómìnà Ògùn State, èèyàn Báyọ̀ Tìjání. Mo sọ Làdó.
Ìyẹn kẹ̀. As in, àwọn yẹn wọ́n learn, wọ́n wà ní school daddy mi. As in, wọ́n kọ́ṣẹ́ ni.
Bàbá ẹ̀ gbé dání gan nìyẹn o.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, á jẹ́ pé ọbẹ̀ ti sè nìyẹn.
Ọlọ́run.
Bàbá ẹ̀ ti dọ́wọ́ epo nìyẹn, máa lọ síbẹ̀ ká lọ là.
Ajé.
Sórí the thing is, gbogbo investment tá a ti invest in life ẹ̀ látọjọ́ ẹ̀.
Better.
Bàbá ẹ̀ lọ́dẹ tí bàbá ẹ̀ ti jọ́ ọmọ olówó, afẹ́fìgbé aka ṣe oore fún ọmọ tálákà tẹ́lẹ̀ ni. Bàbá ẹ̀ ti jọ́ ọmọ olówó àti rí bí investment nìyẹn, ṣé gbogbo nǹkan tá a ti ṣe látọjọ́ ẹ̀, ká lọ ṣe kí ni, ká lọ kéré oko wa ni. Mú wa lọ síbẹ̀ ká lọ fẹ́ láka gba ṣé ẹ ti wà náà.
Sórí Táíwò àti Kẹ́ni, ẹ ṣe máa kí wọ́n lọ sọ́dọ̀ ọ̀dà díẹ̀. Ṣé ẹ ṣoore ẹ fẹ́ ṣe kò tó re ni?
Okay.
Mo ẹ fílẹ̀ ẹ̀rọ báyìí náà.
Sórí mo ti mọ̀ pé tó ìfẹ́ sọ̀rọ̀ yẹn, wọn kọ́rọ̀ rẹ̀ ò lè jáde lẹ́nu.
Ajé.
Tó bá jẹ́ pé ni ìwọ ló máa ṣoore tó ní gbẹ̀san.
Àṣẹ.
No guy, you dey mad ni.
Ọlọ́run.
Kí ló dé ká máa sọ̀rọ̀ sí ọ̀tún, wa máa sọ̀rọ̀ sósì? Aṣoore, Ọlọ́run dẹ̀ fẹ́ fún wa lérè ká kéré wa láyé. As for me and my twin, oore títí wa ayé láti máa kó.
Ajé.
Ìwọ lè wà lára àwọn tí ọ̀run lẹ̀san wà o.
Ọlọ́run.
Àwọn ẹ̀san ta wa ayé ra àti máa gbà. Kí ló ń ṣe ẹ̀ náà?
Scam tiẹ̀ ló ń pè lọ́run.
Pẹ̀ṣá, ṣó yẹ ká surprise ni? I need that surprise now. Wọ́n náà wo ọ̀rẹ́ ẹ̀ látòkè dé rẹ̀ náà, àwọn nǹkan tó kó sí. Ṣé madness jeans ni ká pé dàbí crazy jeans, because kò yé bó ṣe rí.
Bọ̀bọ̀ bọ̀bọ̀ ló fuck up náà. Èébú ara máa ń dùn yàn gan náà. Tó ti yẹ. Tí ó ti pọ̀ wọ crazy jeans ó gbọ́dọ̀ lọ́dọ̀ IK. IK IoT IK lóṣòdì. Àwọn sẹ́ 3,500 top 1,500 òkè tilẹ̀ 5,000 ni. Yóò ní kó máa fi ṣe èyẹ náà. Ẹ ayé ò rí bẹ́ẹ̀. Ókè èyàn tó yà 5,000 òkè tilẹ̀ lẹ́nu. Ó lè tó ju bẹ́ẹ̀ lọ lọ́la náà. Kí ló ń kó bẹ́ẹ̀ náà?
Ṣé rí ẹ̀yin guys, ẹ calm down. Ṣé rí ọ̀rọ̀ tó wà lẹ́yìn mi ìfẹ́ kẹ́ máa gbà á fúnra yín bí ìgbà tí yóò gba ìgbà ọtí lọ́wọ́ lọ́nà yìí ìfẹ́. Ṣé rí daddy mi ní owó, as in confirm. Tó bá ti di ọ̀la, èmi máa kó gbogbo yín lẹ́yìn báyìí. A jọ máa tẹ̀lẹ̀ síbẹ̀, a máa lọ bẹ̀. Ẹ máa lọ fojú ara yín, ẹ máa lọ fi confirm nǹkan tí mò ń sọ yìí.
Sẹ́ta àbàṣẹ̀jẹ́ làwa o. A máa bà kọjá lé ọlá o.
Kò really matter.
Ẹ kò sí.
Ẹrù wà lẹ̀ gidi gan ni. Like, bí ẹ understand nǹkan tí mo sọ.
Wà á dẹ̀ kọ́ mọ̀ yìí pé àwa la ti ń tọ́jú ẹ̀ látọjọ́ ẹ̀.
Investor.
Pé investment ni àwa ni investor tá a invest in life ẹ̀.
Ọlọ́run.
Wọ́n dẹ̀ máa ṣe kí ni wọ́n á ó mọ̀ náà. Nǹkan tí mi wà after nìyẹn.
Àkọ́yé kúdí, àkọ́yé flex, àkọ́yé rábà.
Ẹ nà Yes, ṣàmọ̀ ṣàmọ̀.
Ọlọ́run.
Dọ̀la,
Sọ ṣe pé lè ṣú ọ lọ́la, ó ṣí ọmọ mi.
Kẹ́ni, pẹ̀lú ohun tó sọ yìí, mo mọ̀ pé aṣọ tiẹ̀ máa ń ṣáìsì ẹ̀ sábà kó bàtà méjì wá.
Ẹ ṣe tẹ̀rí mo náwọn designer kan tí mo ẹ̀ṣẹ̀ rà. Ó mọ̀, máa ṣe kí ni.
Ta ni o? Ta ni yẹn? Oh, dúró. Ah. Ah, dúró dúró. Dúró dúró. Kí ló ṣẹlẹ̀?
Sọba dúró! Dúró! Dúró!
Ilé abẹ́ yìí máa.
Bàbá ẹ̀ ní alájà owó.
I don see, I don see. Sórí bó tẹ̀lé kọ́ wà ẹ̀ náà, sórí mọ́tò ilé mi lọlé. Kọ́ tí ọkọ̀ gbélé Fẹ́mi ké máa gbélé lọlé náà ẹ ṣáà wọ̀, ó máa fit mi gan o. Ó máa fit mi gan o.
Ẹ fọkàn yín balẹ̀. Eléyìí nìkan ṣoṣo ló dà kẹ́ mú. Ìgbà tí ó ti jẹ́ pé mẹ́ta lẹ wá tẹ́ ẹ tẹ̀lé dúró wá yẹn, ẹ̀yin ẹ mú eléyìí káwọn tó kù mú méjì náà.
Èmi náà káwọn ò sọ̀rọ̀ ẹ máa, bóyá wò nídìí mọ́tò, èmi nídìí mọ́tò, àbá ti sáàpù ẹ̀ nìyẹn ọjà
Ọlọ́. Ẹ sọ sí pé ó máa kó mẹ́ta fún wa. Ǹjẹ́ mi ò kí n fi bẹ́ẹ̀ láìkí máa wà nínú mọ́tò kó ló máa mú mi.
Ẹ nà tèmi náà nà.
Ẹ̀bùn kó lọ́yẹ̀ ẹ̀sẹ̀ tí bàbá mi sọ máa ra ẹ̀kú sínú mọ́tò fún wa.
No, wọn ò ní rà, wọ́n máa fún táǹkì mọ́tò.
Dájú wà nílé.
Wọ́n wà nílé.
Ọmọ mi.
Mi ò lè dúró. Dúró!
Ẹ
má kánjú. Mo ti sọ fún yín, popsi mi ní Ẹ máa fara balẹ̀.
Ọlọ́run.
In order láti enjoy. Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ?
Ilé tó wà lọ́ọ̀kọ́ yẹn tí bàbá dúró náà lọ.
Àwọn olókọ̀ ẹ̀ dáàdi dúró náà ló ní. Àwọn lọ́ni tọ̀hún yẹn náà, àwọn náà ní.
Ìyẹn náà.
Ẹ̀ dáàdi dúró náà ló ní.
Dáàdi dúró náà ló ti ní.
Àwọn ni. Èyí tó wà lẹ́yìn eléyìí náà àwọn náà lọ ní.
Àwọn ló máa ra street pa nìyẹn.
Àwọn ló ra gbogbo ẹ̀.
Ṣe rí pé ìṣọwọ́ sọ̀rọ̀ sí nǹkan ti yàtọ̀.
Ó yàtọ̀.
Ìgbéraga
Ó yàtọ̀.
Let me see you.
Ebuga.
Olólóló.
Let me see you.
Olóló.
Buga wọn. Buga wọn. Dúró. Buga wọn. Ah. Olólóló. Let me see you. Olólóló. Buga wọn. Buga. Let me see you dey buga o.
Ọlọ́run wèrè wà lórí ọ̀gá ìsìn yìí o. Ẹ ti ya wèrè. Ah! Ẹ dẹ̀ débí lónìí, ẹ dẹ̀ sọ wípé fẹ́ mú mọ́tò ní kọ̀ọ̀kan. Èmi gan tí mo ti lé ní 20 ọdún tí mo ti bàbá dúró ṣiṣẹ́, wọn ò ra kẹ̀kẹ́ fún mi rí. Ẹ̀yin wá lẹ fẹ́ mú mọ́tò ní kọ̀ọ̀kan, wèrè wà nínú ọpọlọ. Inú ọpọlọ àwọn gáàsì wọn ti ń dín ṣínṣin o. Ọlọ́run gbọ́, tẹ́ ẹ bá lọ rí, ẹ lè bọ́ rí àwọn wèrè.
Ọmọ. Eré ìpọ̀ lẹ́yìn ẹ̀ o. Ọmọ gba tó máa ròyìn dádì ẹ̀ fún wa, ó ròyìn fún wa pé dádì ẹ̀ pọ̀ tó yìí náà. Sórí pẹ̀lú àwọn nǹkan tèmi rí ń ta àtàwọn interiors tí mò ń rí, àwọn living rooms and everything tí mò ń rí àtàwọn mọ́tò yẹn, bàbá ọmọ yìí ó pọ̀ gan-an. Sórí kí n má exaggerate, bàbá ìbọn ìwà yẹn billionaire ni wọn o.
Gbogbo ìgbà ni tiẹ̀ máa ń pọ̀. Tí bàbá mi bá jẹ́ billionaire, trillionaire ni bàbá tiẹ̀, of course.
Ó ọmọ ìyá mi fìyẹn lẹ̀ lóòótọ́, bàbá mi náà lówó dispute yẹn bó ṣe rí ó jura wọn lọ, bàbá ẹ̀ pọ̀. Ṣé wàá ń gbọ́ etí ẹ̀ máa gbọ́ nǹkan tí fẹ́ sọ fún ẹ.
Ọlọ́run.
Sórí àwọn kan wà aṣọre má sèrè gan, aṣọre má wò bẹ́ẹ̀ ni wọn.
Confirm.
Ọ̀ṣọ́rẹ́ mi, èmi máa ń wo bẹ́ẹ̀ o, màá wọ́ tún máa wo sí, máa wókè, máa wo sàlẹ̀, mi á ṣìrè egun o. Sórí tí bàbá ẹ̀ bá dé, èmi gbé báírò àti ìwé wá o. Sórí gbogbo owó ta ti ná lórí ẹ̀ látìgbà tá a ti mú ẹ, èmi á gbà pẹ̀lú interest tó mú báírò àmà kọ́ lẹ́nu, àbí kí ló fíìl náà?
Dáàdì ẹ̀ máa sàn káàṣì la máa gba àgbà check o.
Ṣé ti kí n má purọ́ fún ẹ, bàbá ẹ lójú àbèjì lọ.
Wà kí ló ń sọ tó wẹ̀ ọ́ lọ sókè? Bàbá ẹ̀ lójú bàbá àbèjì lọ báwo? Ó mọ ìgbà tí bàbá àbèjì ti náwó bọ̀ ni.
Ẹgbẹ́ yẹn darí.
Ní kí ni bàbá àbèjì ti náwó bọ̀ látàyàwó lọ́wọ́ ni? Ṣé bàbá ẹ̀ tiẹ̀ ti náwó kọ̀ọ̀kan ni?
Tó bá ń tún ẹ̀ má tán ra ẹ̀.
Pé
Ó pọ̀ jura wọn lọ.
Daddy. How are you?
Daddy.
Dúró.
Daddy.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ra sà.
Ah, mo wà òkè. Ṣàlàáfíà lẹ́wà. Ẹ pẹ̀lẹ́ o. Wọ́n ní fi ọ̀rẹ́ rẹ hàn mí kí n mọrú èèyàn tó jẹ́. Ọmọ yìí ti jẹ́ kí n mọrú àwọn èèyàn tó ń bá rìn. Òun lẹ ṣetán yẹn.
Ṣàlàáfíà lẹ́wà.
Àlàáfíà ni sà.
Èèyàn bá ti rí yín á mọ̀ pé ẹ ní bíbí wọ́n kọ́ yín ẹgbẹ̀kọ́. Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín sà.
Èṣù ò ní yá yín.
Àmín sà.
Yorùbá ní yiniyini kẹ́ni ó ṣe mí. Ẹ ti ṣe dáadáa pẹ̀lú ọmọdé yìí. Ìgbà tí ẹ mọ̀ bí ẹni tí ò jẹ́ nǹkan kan, bí ẹni tí ò ní bíbí, tí ò lára, tí ò léèyàn, ẹ mú dání bí ọmọ. Ìgbà tẹ́lẹ̀ tó wá bá délé nísìnyí tẹ́ ẹ mọ̀ bó ṣe tó àti ibi tó ṣẹ́kù sí, mo fẹ́ kẹ́ ẹ ṣì bá mi mú dání bí ọmọ.
Ah, sure, sir. We blood for life.
Àti àlè sílẹ̀ láíláí. Irú táìmù tí ẹ̀kọ́ la máa fi lẹ́sìn.
Ṣe rí daddy, ṣe rí àwọn tó jókòó yìí, wọ́n ti ràn mí lọ́wọ́ nígbà tí kò sí nǹkan kan, nígbà tí nǹkan hard ní school. Mo fẹ́ kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Torí ìdí tí mo ṣe mú wọn wá, kí n lè fi ẹ̀mí ìmoore hàn wípé nǹkan tó ṣe ó tó nínú ayé mi, mo ṣe mú wọn wá. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn dáadáa.
Ẹ ṣe ti gbọ́. Ẹ ó jẹ́ kẹ́ ẹ mọ irú ìdílé tó ń ti wá. Ó ní òun fẹ́ fi ẹ̀mí ìmoore hàn ló ń ṣe ní kí wọ́n bá òun délé. Ọ̀nà táwa náà bá fi lè jẹ́ kẹ́ ẹ mọ̀ pé a mọ̀ lóore á ṣe, àwa náà máa ṣe. Mi ò rí nínú àwọn ẹbí tí mo tara wọn jáde tán yàyàkuyà rí. Ó kọjá bẹ́ẹ̀ yẹn. The generation before àwa tá a dẹ̀ tún wà nísìn àtàwọn tó tún máa tẹ̀ láwa, tó tẹ̀ láwa, tó tún ń bọ̀, kò sí yamayama, kò sí rádaràda, kò sí rédèrèdè. What's this?
Good afternoon, sir. Daddy, mo ń pè ní ẹ̀mí kọ́.
Latif, orí ẹ ti yí ni. Abdulateef, kí leléyìí?
Daddy.
Ṣé nǹkan wà lára ẹni?
Daddy, dúró náà, àwọn wo ni àwọn nuisance tó jókòó yìí? Àwọn bunch of illiterate tó yẹ kó sórí ìjókòó.
Kí ni mo gbọ́ lẹ́nu ẹ yẹn?
Nuisance. Ee, ẹ dúró. Ṣé ló ń ṣe ọmọ kan rí fúra fún ọdún ẹbí síta rèé? Oh, beautiful. Ó wá kó àwọn wèrè ẹgbẹ́ okó gbogbo wọn wá síbí, right? Daddy, why you doing this? Why are you doing all this? Jọ ìwọ, course wo ni o ń ṣe?
Yeah, it's a 5-year course. Accounting ni.
Accounting you read?
Yeah.
5 years course. Ó dẹ̀ wà ní year 3 báyìí. So ó kù 2 years tó máa fi ṣe tán. Daddy, just take a look. 2 years wọ́n service ọdún kan, àwa bẹ̀rẹ̀ sí ní wáṣẹ́ kiri. Ẹ kò wò mí. No, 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 ẹ wò mí. Ẹ wo bí tẹ́tí tọ́ mi dé. Ẹ wo bí tí mo bá dé. Ká wo èjì bọ̀bọ̀ ìmọ̀ ìgbà tẹ́ máa tó bẹ̀rẹ̀ sí ní jẹun ọmọ. Daddy ti dàgbà. Why you wasting your time? Why don't you just continue your investment in me? It's as simple as that. I'm a biological son, whether you want to accept it or not. Daddy ẹ mọ̀ nǹkan. Daddy ẹ mọ̀ nǹkan.
Can you please take your leave? Please. Can you please walk away now?
Hey! Daddy, if you want me to go, I will go. If you want me to go, I will go. But ẹ sọ fún account officer yín níbi tó ti máa gbọ́. Níbi tí ó ti máa gbọ́ owó tí mo ní kó send sí account mi, daddy ní kó send. If not, ẹ mọ Abdulateef, I will come back with war.
Daddy, ẹ má bínú, mo fi òpó ọmọdé ló ń ṣe wọ́n.
Daddy, ẹ wá sà. Ẹ kú àlejò ńlá sà. Daddy, ẹ ń try láti sọ history family yìí fún wa lẹ́ẹ̀kan. Ó dà pé ẹ ń try láti sọ wípé ní family yìí o, àti generation tí ó wà before you, the present generation àtàwọn ọmọ míì tó tún ti ń bí lẹ́yìn yín, ó dà pé ẹ̀ ń try láti sọ wípé kò sí jàgídíjàgan, kò sí ìpáǹle ọmọ àbí anything níbẹ̀. So, mo kàn ń wonder pé àwọn tó wà yìí, ọmọ ṣe family yìí sà.
Daddy.
Mo like story family yìí gan.
Very interesting.
Very interesting.
Very, very. Ìgbà wo ṣe bẹ́ẹ̀ náà? Ìgbẹ́ni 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 ìwọ mẹ́.
Ọmọ burúkú nù wá.
Tó bá sọ wípé ní àtijọ́ tí mo ti dáyé, ìjọ tí bàbá mi yẹ̀yẹ́ mi jù, tí bàbá mi dọ̀tí mi jù ní ọjọ́ ìní. Ẹ̀mí pé mo sọ fún yín pé mo pẹ̀pọ̀ sí wọn gbé kọ̀ wọn ṣe gbogbo ẹ̀.
Ṣojú wa náà nìyà.
And we need money to buy all these stuff to make ourselves happy.
As usual.
Mo dẹ̀ ní kó send owó wọn send owó. Mo bá kó gèrè lọ bá wọn. Ìgbà tí mo débẹ̀, tí mo yẹ bá wọn ní entities kan tó jókòó nìyẹn. Ọba fi yé mi pé ó sọ pé èmi ò kì í ṣe ọmọ táwọn ọmọ àwọn gángan, ọmọ àwọn gángan, ọmọ àwọn gángan ló jókòó yìí, ọmọ àwọn gángan ló jókòó yìí.
Ọmọ wèrè wo ni ẹ?
Ọmọ wo? Ṣé bí ìwọ nìkan lọmọ? Àti ìgbà wo ni bàbá ẹ̀ bímọ síta tí àwa sì kó wọn?
Dẹ̀bi bọ́ ṣe ń bí mi nìyẹn. Ẹ̀yin guys, bí mo ṣe rí nìyẹn. Ọwọ́ àfi ń yé mi wípé àwọn bímọ síta. Tọmọ yìí gangan ni biological child àwọn pé èmi mi ò kì í ṣọmọ ọkọ.
Àbí kò fẹ́ dákún sàn ni.
Àbáyé sàn máa bàjẹ́ ni.
Lọ́rọ̀ kan wọ́n ní kọ́ bọ̀ kò sí táwọn fẹ́ fún mi.
Don't go there. Ah, kí ni láti ń sọ yìí náà? Ó mọ̀ pé tí wàá sí wọ kò sáwa now.
Àtọ̀.
Tí wọ́n bá fún ẹ lówó, how are you going to survive now?
Na that survive gogo guy. Athletics. Na that how we go survive. Láàrin àti ó mọ̀ pé ọrùn oṣù tiẹ̀ làparò tí wàá máa kú sí mi.
Okay.
You know definitely that without you there is no way we guys can survive. Na you be our money making machine now.
Sọ fún bàbá láti má gbé yẹn wá o.
Kọ́ má gbé yẹn wá.
Kọ́ má gbé yẹn wá o.
Don't even go there. Ah, you dey whine me. Why dey do like this?
Never, never survive. Láti.
Dàbí.
Ó mọ̀ pé wọ́n ló máa ń fa gbogbo nǹkan tó wà nílẹ̀.
Gbé mi débẹ̀.
Tó wáyé pé wọ́n ti gbọ́rọ̀ sí mi lẹ́nu, ó ti gbọ́ gbogbo nǹkan tí mo ní kó ṣe. Ó ti ṣe.
Confirm.
Gbogbo nǹkan báwo ni màá ṣẹlẹ̀
Máa happen now.
Debbie, gbọ́rọ̀ sí ẹ ní ẹnu in what sense? What are you talking about?
Wáyé pé bàbá ẹ̀ ń sìn, ó ti like go the hard way ni.
Debbie, the hard way. Hard way.
Àbíkẹ́. Okay. Gbogbo nǹkan tí Dúró sọ ni mo ti gbọ́. Pàápàá lórí wípé kí o máa gbé bí àti pé kí n tún wá bí màá ṣe dá ẹ lókòwò bí tí n ò mọ̀. Agbára Ọlọ́run ká. Gbogbo ẹ̀ náà ni mo dẹ̀ ready láti ṣe.
Ẹ ṣé, mo dúpẹ́ sá. Ẹ máa ṣe o.
Anyway, èyí tó ṣẹlẹ̀ mo ti gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ti gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Mo believe wípé there is no armor against fate. Bí ọba ṣe wálé ayé tó bá ní bó ṣe máa rìn, bó ṣe máa rìn náà nìyẹn. Mo gbà pé bí mo ṣe máa rìnrìn àjò mi ni mo ṣe rìn yẹn. No problem. All will be well.
Ẹ máa ṣe wọ́n lọ́wọ́ pẹ̀lú mi o. Pé ládùúgbò gbogbo nǹkan tèmi àtọkọ mi ṣe fún yín. Ẹ dẹ̀ tún fẹ́ ràn mí lọ́wọ́. Ẹ fẹ́ dá mi lókòwò. Ẹ tún gba ìdùnnú mi, ayọ̀ mi lọ́wọ́ mi. Ọlọ́run máa tóbi lọ́ba o. Àṣé lóòótọ́ ni wípé kò sí ìkan nínú ọ̀rọ̀ Ọlọ́run tí ò ní lọ láìṣẹ.
Ayọ̀ ìgbẹ̀yìn tí Ọlọ́run ṣe fún mi.
Jasper, Jasper, o ti gbé call, má end the call yẹn. Jasper, why you dey do this way? Jasper, why you dey ṣe báyìí now? Jasper, I don dey call you, o ò gbé call mi, o ò respond, o ò ṣe nǹkan kan. O tún message ẹ WhatsApp, o tún parí kíní ẹ. Jasper, no vex. No vex. I know say I owe you money. Shey na today we dey transact? Ah, Jasper, Jasper, tí ẹ jọ bá mi, as I dey, I no dey okay. My brain wan burst. Debbie sef dey here, she just dey para, she just dey vex for body say ọjà dà, ọjà dà, ọjà dà. Ó dẹ̀ bó ṣe wà sí sọ́jà ní ara wa people yìí, gbogbo nǹkan máa fẹ́ dàbí gbogbo nǹkan fẹ́ bàjẹ́ bákan ni. I know say I dey owe you money. I know. Personal, I know. Do me one favour. Bá mi gbọ́jà ìwà, wá gbà gbogbo owó ẹ̀ pọ̀ mọ́ra wọn. Jasper, wá gbowó ẹ̀ now. Shey na today? Why you dey, Jasper? Imagine wetin Jasper dey talk for phone. Jasper dey talk say the money wey we wan give am, we never give am.
Aside that, social gbọ́jà.
Ló mọ̀ gbọ́jà wa tá a bá ti fún ní owó.
Mi ò ṣáà láì gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Mi ò fẹ́ gbogbo eléyìí o. Pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, ó dàbí ẹni pé ó máa pa bàbá ẹ̀ ni o.
Debbie, tí bá gbé dáadáa, ó fi ń yé mi pé kí n pa bàbá mi.
Bẹ́ẹ̀ni, you go kill am ni.
Inú ẹrú àbọ̀jẹ́ o, àbọ̀jẹ́ bàjẹ́ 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 ọmọ inú ẹrú àbọ̀jẹ́ láyé. Àmọ́ ohun àtikọ́ àtikọ́ náà ìyẹn èlé bọ̀jẹ́ láyéláyé.
Ah, kí ló ṣẹlẹ̀? Ta ló fẹ́ jẹ́lẹ̀kùn náà? Ta ni?
Ajasa!
Ah, kí ló ṣẹlẹ̀? Uncle Abdulateef, ẹ ní sùúrù. Ọ̀gá sọ wípé máa ti ìbọn tẹ.
Samatic! What's wrong with you? Kí ló ń ṣe ẹ́?
Ẹ má bínú. Ẹ ní sùúrù. Ẹ má tí wọlé. Ọ̀gá ló sọ wípé ọ̀gá ní pé wọ́n ní kẹ́ tó wọlé kí n jẹ́ káwọn mọ̀. Ẹ sì dúró náà, ẹ jẹ́ kí n sọ.
Ajasa, what is wrong with you? Wà kí ló ṣe ẹ́ ọ̀gán náà? Kí ni nǹkan tó ń ṣe ẹ́ gangan? Eh? Is there any other son in this house apart from me?
Tí wọ́n sọ fún mi ni mò ń tẹ̀lé ni.
Nǹkan tí wọ́n sọ fún wọn ni wọ́n ń jẹ́. Tó bá rán ọmọdé níṣẹ́ ẹrú, Àjàsá, ó máa fi tọmọ jẹ́ ni. Kò sí ọmọ mi ní ẹ̀yìn èmi tí mo dúró síwájú ẹ̀ yìí. Ọmọ mi jẹ́. Do you know why I'm in this house?
I don't know.
You don't know. Let me reintroduce myself to you.
Okay.
I'm Abdulateef Williams.
Okay.
Kò sí ọmọ mi tó fẹ́ dàbí èmi mọ́.
Okay, sir. Ó ti yé mi, sir. Ó ti yé mi, sir. Mo ti gbọ́.
Nuisance.
Bẹ́ẹ̀.
Now, I'm going to ask you a simple question.
Okay.
Ṣé daddy wà níbí báyìí?
Wọ́n wà nínú. Wọ́n wà.
Èmi ẹranko játijàti.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀, ẹranko ni.
No, now, ṣe bí mo sọ fún ẹ. Mo ti lọ sí báǹkì fúnrara mi, mo dẹ̀ ti gbà á. Ìwọ máa bọ̀ kó wá gbé kó lè lọ máa ṣe nǹkan tó máa ṣe. I have some other things I want to go and attend to. Yes, mo ti gbà. The money is right here. It's here in front of me now.
Oh, beautiful.
I call you back. I call you back.
The money is right in front of you. Nǹkan tí mo wá wá náà nìyẹn. Mo ti pè yín several times, ẹ gbé call mi. Mo ti message yín, ẹ respond. Mo sọ fún yín pé mo ní ìdòwò, ẹ kọbi ara sí gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ.
Láti kí ló wá ṣe ń bí?
Yeah.
Didn't I tell you not to come here again? How did you manage to come inside?
You don't need to know that. Tèmi ní pé nǹkan tó gbé mi wá sí bí mo ti pàdé ẹ̀ bá ẹ jẹ́ kí n jó owó kí n lè máa bá kádàrá tèmi lọ.
Wá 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 kọ́ máa gbé gbájú fún ẹ.
Oh!
Orí ẹ bàjẹ́.
Má gbé ìbọn fún yín. I'm going to blow your head off. Ṣé bí wọ́n bá yín ṣeré ni? Do you think I'm talking with you?
No, no.
Ẹ maintain lórí ọwọ́ tẹ wá o.
Mo ti wá. Láti.
Yeah.
Ìbọn.
Tí a bá tún sọ ìbọn yẹn, máa dábìrà fún yín o.
Ṣé nǹkan tó yẹ kó fi sọ fún mi rèé?
Kí ló jẹ́ kí n sọ fún yín?
Pẹ̀lú gbogbo ohun tí mo ṣe fún ẹ kò lè jẹ́ èèyàn tó kọ̀kọ̀ fúnra ẹ tó fẹ́ jẹ́ èèyàn. Ṣé n tó yẹ kó fi sọ fún mi rèé? Ó ní ìdá àti yìnbọn fún mi.
I need it! I need it.
Don't do it.
Mo ti text yín pé mo need owó. You know I need to buy my drugs. You know I'm a cocaine person. I'm a drug person.
Mo ti gbọ́.
Ṣé fẹ́ kí n ya wèrè ni?
No.
Ẹ fẹ́ kí n ya wèrè?
Ní ya wèrè.
Ẹ fẹ́ gbowó fún mi. Mo ti bá yín sọ ní tẹ́tí.
Lókè ò ní ìdá àti pa mí.
If you make an
No, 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 no. No, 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 no. No, no. Láti.
Ẹ stubborn, ẹ bá make any funny move, máa fọ́ orí yín dànù.
Ah! Abdulateef, kí ló ṣẹlẹ̀? Briefcase ọ̀gá nìyí àbọ̀dọ̀ ń gbé.
Àjẹsà! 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 Má jẹ́ kí n wojú ẹ o! Má jẹ́ kí n wojú ẹ! Má jẹ́ kí n wojú ẹ! Ibi tí wọ́n bá fi ẹyẹ mọ̀ṣọ́ṣọ́ ni ó máa ń ṣọ́. Ibi tó bá ní kò ṣọ́ ni kò dúró sí. Or else! Or else!
Mo ti gbọ́.
Ah! Ah, ah, ah.
Ọ̀gá.
Àjàsá.
Sá, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Torí mo pàdé Lateef, mo rí briefcase lọ́wọ́ ẹ̀, ṣé kìí ṣe pé wàá ṣe yín ní jàmbá? Kò yé mi ní sà.
Àjàsá.
Sá.
Ṣé mi ò sọ fún ẹ wípé kó má jẹ́ kẹ́nì kankan wọnú ilé, especially ọmọ burúkú yìí? Ṣé mi ò bẹ́ ẹ sọ pé mi ì fẹ́ rí bí mi ì dẹ̀ fẹ́ kẹ́nì kankan wọnú ilé? Ṣé mi ò bẹ́ ẹ sọ?
Ẹ sà, ẹ bá mi sọ sà. Ẹ bá mi sọ sà, ṣùgbọ́n.
Àjàsá.
Sà, ohun tó sọ fún mi nígbà tó dé ẹnu ọ̀nà ni wípé kí n ṣílẹ̀kùn fún un. Mo dẹ̀ sọ fún mo ní jẹ́ kí n wá confirm lẹ́nu ọ̀gá. Ó ní ọmọ ọ̀gá lòun kí n ṣílẹ̀kùn. Ìdí nìyẹn tí mo fi ṣílẹ̀kùn tó fi wọlé.
Ó lọ́mọ ọ̀gá lòun.
Ohun tó sọ fún mi nìyẹn.
Ń bọ̀ láti jọ ṣèpàdé yẹn tí mo ní ọmọ mi ni o. Ó ṣílẹ̀kùn fólè wá rọ́ọ̀bù mi, Àjàsá.
Ó pẹ̀lú rọ́ọ̀bù náà. Ajé pé tí mo rò ṣẹlẹ̀ nìyẹn.
Kí ni tó ṣẹlẹ̀ nìyẹn?
Ṣé pé Lateef ajá ìlọ́lẹ̀ ni? Lateef dáràn máa lé mú. Ibikíbi tó bá wọlé sí, máa dọ́dọ̀ ẹ̀. Àbí kò fẹ́ dá fún Lateef nìkan.
Láti tọwọ́ bàpò ó fàbọn yọ ó nà sí mi.
Ah. Àti kọ́ náà ìyẹn èlé bọ̀jẹ̀ láyéláyé.
I deal with you. Relationship tá a ṣe, ó ti fẹ́ máa sùn mi. I don't understand it anymore. Because àwọn nǹkan tó máa ń ṣe fún mi, àwọn nǹkan tó máa ń fún mi, tó máa ń help mi, ó máa ń gbé mi lọ sí cloud nine, tó máa ń jẹ́ kí inú mi dùn. Àti bò ṣe mọ̀. Ó fún mi láwọn nǹkan tó máa múnú mi dùn, ó gbé wá. Like, I'm not feeling myself. I need to feel myself.
Debbie, wetin happen now? Debbie, wetin happen? Debbie, wetin happen? Why you dey talk all this matter wey you dey talk? Why you dey reason me this way now? I don tell you say I don call Jasper. Jasper don talk say he go carry matter come here. Everybody go dey okay, everybody go dey alright. Money don dey ground now. Wetin you expect me make I talk again? You know say me sef I no get myself. Why you dey reason me that kind thing?
Lateef, ó wà lẹ́ lóòótọ́, kò sọ́jà ńlẹ̀. Kí ni ti pẹ́ jù mo ní dẹ́ ní dí.
Debbie, chill, Debbie, chill. Debbie, chill, chill.
Ẹ Debbie, sùúrù ló máa ṣe o. Ṣojú èmi àti ẹ̀ ń bí láti rí tí Abdulateef ń pe Jasper lọ pé bọ́. Ọjà máa dé bí sùúrù ló kàn máa ṣe.
Ṣé lórí burúkú ni? Ta ló pè sọ̀rọ̀ tó wà lẹ́yìn? Wọ́n pọ̀. Mo ń bá bébì mi sọ̀rọ̀, òun dá sọ̀rọ̀. Kí ló máa ṣe? Kí ló máa ṣe ẹ̀gàn náà? Ó torí pé a ti jẹ́ kó máa bá wa rìn, kó máa bá kó ṣáà máa tẹ̀lé wa ń sìn. O ti fi pé o ti belong àbí?
Sórí àwọn ọmọ tálíkà yìí gan-an, àwọn ọmọ tálíkà ní àǹzì gan tó bá ti ń rò ní ìmọ̀kan tó máa ń ṣe yín gan-an. Ẹ tó jẹ́ pé owó epo lẹ ṣáà máa ń bá yàn là á. Ó ti rọ́mọ tó dùn, ó ti rọ́mọ tó lówó lọ́wọ́, ó ti fẹ́, ó ṣáà ti fẹ́ tẹ̀lé, ṣàfẹ́ rùn pa. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ gan-an? Latif, ìwọ dẹ̀ ló fà ó.
Wetin I do again now?
Ìwọ ló fà ó, ti tútù jù, ó ti tútù jù. But I see no reason tí ọ̀rẹ́ ṣe máa dá sí ọ̀rọ̀ tí ó kàn tó máa fi ẹnu sí ọ̀rọ̀ tiwa. Kí ni gbogbo.
Debbie, no vex, Debbie, no vex, Debbie, no vex.
Debbie, inú ló ṣì ń bí ẹ o, kì í sọ̀rọ̀ sí mi báyìí, inú ló ń bí ẹ o, ẹ ṣáà má bínú. Abdulateef, mo fẹ́ dé town, mo fẹ́ ṣe one or two things, so máa lọ sìn. So tí Jasper bá ti gbẹ́rù dé, bá mi dé mú.
Ah! Ah! Goodness, like bọ̀bọ̀ ètò ti ṣe, kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n rán ẹ sí wa ní? Kí ló dé gan-an? Tó tún rán wa ń ṣe ni.
Ó fẹ́ máa jọ bẹ́ẹ̀.
Babe, à ń ṣọmọ ọdún ẹ̀ náà. Báwo ló ṣe máa ní pé ká máa gbójà lé nǹkan tí yóò ti tó wa ká tún máa ṣẹ́kù fún bọ̀bọ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ṣáyé ẹ̀ la wá ni.
Àti Debbie ti ń kọra mọ́ mi, kò dẹ̀ ń ṣe báyìí, wọ́n mọ̀ pé inú ló ń bí ọ̀rẹ́ mi. And another thing láti fún mi lórí ẹrù tó wà lẹ́yìn, bí a mo ṣe ń lọ lọ́nà ẹ̀ máa padà bù kí wàá ní tiẹ̀ mélòó kan ṣe nínú dọ́là ẹ̀mí tó wà lẹ́yìn ọ̀rẹ́ mi.
Ọ̀bọ̀ yìí máa padà tẹ̀. Nígbà tó tiẹ̀ ti tẹ̀ sọ tó fi ṣí ẹ̀yìn.
Ìwọ náà ló tó sọ̀rọ̀ sí.
Ee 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 ee! O gbọ́dọ̀ ju méjì lọ.
Ẹ̀rù yàtọ̀ sí ẹ̀jẹ̀ mi ẹ̀jẹ̀ fi kan sí.
Ẹ̀ méjì. Bẹ́ẹ̀
Ilé náà tó.
Ó máa tó pẹ̀lẹ́, ṣé ó fẹ́ ru gbogbo
ẹ̀yà. Nínú gbogbo agogo mi náà, Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀ tó sọ̀rọ̀ sí Ọlọ́run gbà fún mi. Adẹ́tùbọ̀ máa gbà fún yín lọ. So guy, I go see you now. Ìjọba mi tọ́jú ẹ̀dá o.
Ah, ah, ọmọ, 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 calm down, calm down, calm down.
Lateef ti jẹ mí lówó ọjà rí náà tí kò fún mi. Owó dẹ̀ ni Lateef gbé sínú ilé tó ní kí n máa bọ́ òun wọ́jà kiri. Ṣé tí n bá wá hùwà ọmọ ọgbọ́n fún Lateef, ṣé mo jẹ̀bi ni? Nah, gbọ́dọ̀ wá nǹkan ṣe, must do something.
Ọmọ, everything just tire me. Ah, that's why wetin happen. That's just why wetin happen. Wetin happen? Wetin happen?
Bàbá mi.
Wetin happen?
Sọ́ọ́lì ìyá mi ń gbé fún yín.
Hey, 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 Jasper, please. Tọ́jú greeting ọjà náà.
Ọjà dà.
Gbé jáde.
Jasper tó já jáde.
Special package mo gbé wá fún yín lọ́tẹ̀ yìí. Ẹ máa like ẹ̀ gan.
Gbé jáde. Ó ti jáde.
Bàbá mi, ẹ wò bẹ̀.
Mú ọjà jáde fún mi. Mú ọjà jáde fún mi.
Ìyá mi, bàbá máa like ẹ̀.
Kí ló ń ṣe gangan? Kí ló ń happen gangan? Kí ló ń ṣe gangan? Kí ló ń ṣe gangan? Kí ló ń ṣe gangan?
Ọjà yìí ó gidi ní gbàmù ẹni jigijigi tí bá ti gbé sára máa tagiri. Ẹ wá wo bí mo ṣe ta kébé ta kiri. Àwọn ìdákun bá mi gbọ́jà jẹ́ lọ fà. Kò sí kan tó kọ́ wọn kí náà fẹ́ bá fà. The place is boring, my head is boiling. Fún mi ní gloves kan káwọn tèmi kàn mí.
So good.
Iléèwé ń jèwé.
So good.
A ní pé kọjá máa jẹ mí o. Kọjá máa jẹ mí. Iléèwé ń jèwé. Iléèwé ń jèwé. A ní pé kọjá máa jẹ mí o. Kọjá máa jẹ mí o. Iléèwé ń jèwé. Iléèwé ń jèwé o. A ní pé kọjá máa jẹ mí o. Kọjá máa jẹ mí. Iléèwé ń jèwé. Iléèwé ń jèwé.
Jẹ bá.
A ní pé kọjá máa jẹ mí o. Kọjá máa jẹ mí o.
Gbèsè bọ́dì, gbèsè bọ́dì, gbèsè bọ́dì, báwo báwo jẹ́. Ebi like say my head don open. E be like say ẹ̀jẹ̀ wọnú brain mi.
Eléwé ń jèwé, eléwé ń jèwé.
Daddy, breathing will change. Daddy, breathing will change. My breathing is changing.
Eléwé ń jèwé. Àní pé kọjá máa jẹ mí o, kọjá máa jẹ mí o.
Orí mi ń tẹ́lẹ̀ fún mi rí slap, kíkọ́ ọ̀rọ̀ tán mi ò ní di láìta. Àní kí ló ṣẹlẹ̀, kí ló wá kú gangan? Àní kí ló ṣẹlẹ̀, kí ló wá kú gangan? Yé ayé o. Ọjà yìí mo gidi ní gbàmúgbàmù àní jigijigi. Nígbà tí gbé sára máa ta gidi. Ẹ wá wo bí mo ṣe ta kébé ta kiri. Àwídàkùn bá mi gbọ́jà jẹ́ lọ fà. Kò sí kan tó kọ́ wọn kí náà fẹ́ bá mi fà. The place is boring, my head is boiling. Fún mi ní blunt kan káwọn tèmi kàn mí.
Eléwé ń jèwé o, a ní pé kọjá máa jẹ mí o, kọjá máa jẹ mí. Eléwé ń jèwé, eléwé ń jèwé. A ní pé kọjá máa jẹ mí o, kọjá máa jẹ mí o. Eléwé ń jèwé, eléwé ń jèwé o. A ní pé kọjá máa jẹ mí o, kọjá máa jẹ mí. Eléwé ń jèwé, eléwé ń jèwé. A ní pé kọjá máa jẹ mí o, kọjá máa jẹ mí o.
Kiri alapa o, ló máa wó sí sinimá. Káìtẹ́ ká sinimá. Kiri alapa o, sinimá. Ṣebí bàbá kẹrù inú ẹrú àbàjẹ́ o, ọmọ mi yé. Inú ẹrú àbàjẹ́ o. Àbàjẹ́ bàjẹ́ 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 ọmọ. Inú ẹrú àbàjẹ́ láyé. Àmọ́ ohun àtikọ́ àtikọ́ náà ìyẹn èlé bọ̀jẹ́ láyéláyé. Ògiri alápá o, láríyá. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ń bẹ tirẹ̀ kò mọ̀ o. Àṣírí farasin o, nídàkàrí.
Láìlá.
Uncle Abdulsalam, mo máa fọlọ́run bàbá yín. Mi ò fẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí o. Ẹ ń mí kanlẹ̀, ń mí kanlẹ̀ látàárọ̀ ni. Mo fẹ́ kẹ́ ẹ rántí health yín o. O kò sẹ́ni tí ikú láti ìwò dùn níbí báyìí. Ẹ tó bá dẹ̀ sọ pé kò dùn yín, kó nítọ̀hún kó mú tiẹ̀ kó lù ú pa. Uncle, mo fẹ́ kẹ́ gbà wípé bí Ọlọ́run bá ṣe ń ṣe ọlá tiẹ̀ ní, kò dẹ̀ sẹ́ni tó lè question Ọlọ́run. A lè bí léèrè pé kí ló dé tó fi ṣe báyìí fún wa, a máa gbà fọlọ́run ni. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé ọmọ tó bá máa sin ẹni kò ní kú lójú ẹni. Ẹ jọ̀ọ́ uncle, mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Ẹ jẹ́ ká gbà fọlọ́run. Ẹ jọ̀ọ́, lóòótọ́ ọmọ yín ni, àmọ́ ẹ wo ọmọ tó kù yìí ló yẹ ká máa jọ wò lójú o. Kò dirú kò dìgbà fún wa. Ẹ ní ṣe lásán lórí ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́.
Ah, la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alaihi wasallam.
Bẹ́ẹ̀ ni ká gbà fọlọ́run ní sinmi. Ẹ jọ̀ọ́.
Tọ́, ó má ṣe o, ó ga o, Abdulateef. Kí lọmọ yìí ń fẹ́ tí mi ò ṣe fún? Kí ló bá mi sọ tí mi ò gbọ́? Kí ni nǹkan tó fẹ́ gbà tí mi ò sọ pé òun rèé? Mo sọ fún tí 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 tí. Ah, igbó yìí ni, igbó ni, igbó ni, drug ni, drug ni.
Uncle, ẹ wo bí láti ṣe kọ ìrìn àjò ayé tiẹ̀ nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀.
Mo dẹ̀ sọ, mo ní ọmọ tá a bá ń báwí tó ń warùn kí ó ń lọ oko parun nìyẹn. Ah, ọ̀tọ̀.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá ní kẹ́ máa wo àròkàn àròkàn, ó máa ń bà yín nínú jẹ́ ni.
Ó ẹ máa ká sọ, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Láti Owóyà police station, sir. Gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe fún yín ní ìgbà tá a wá last wípé a ṣe ìwádìí ikú tó pa ọmọ yín. A fẹ́ fi tó yín létí pé ọwọ́ ti tẹ ẹni tí ó pa ọmọ yín.
Ah, ẹ jọ̀ọ́, ta ló pa?
Ìkan nínú àwọn tó jọ ń ta drug fúnra wọn, òun ló fi poison sínú drug náà.
Ṣótán. Ṣótán.
Ayé máa ní ká o.
Ó sì ti wà lágọ̀ọ́ wa.
Ikú odò ló ń pòmù ẹ̀. Ó ti wà ń bẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ má jẹ́ kó lọ o. Máa yọjú sí i. Ṣé gbọ́?
Ẹ ṣé o.
Dúró. Dúró. Nígbà tí ọmọ tí ó níyà àti bàbá tí wọ́n bá ń bá wí, ṣoré léyìí tí ò níyà àti bàbá a máa ṣe kí ni? A máa fi etí kọ ẹ́.
Ṣé o gbọ́ nǹkan tí daddy ń sọ?
Gbàmíràn a ó fi kọ̀lọ̀fín dààmú kedere o. Àmọ́ bọ́ọ̀lọ́ ní gbogbo ayé a máa wò. Gbàmíràn a ó fi kọ̀lọ̀fín dààmú kedere o. Àmọ́ bọ́ọ̀lọ́ ní gbogbo ayé yóò máa wò ó. Ṣe rere o, báyé ṣe rere. Ilé ayé yìí kò lọ títí. A ó fi kọ̀lọ̀fín dààmú kedere. A ní ó ṣe rere. A ó fi kọ̀lọ̀fín dààmú kedere. Ṣe rere. A ó ní ṣe tọmọlẹ́lẹ̀, wọ́n gbé sórí ẹni. Ibo ló tún lè padà rúgbẹ́ ìwà rẹ̀ ni dákúnjọ́ ṣe ìgbà àárò fàkókò dákúnjọ́ ṣe ìgbà àárò fàkókò. Ìmà ti yọ̀rọ̀ rẹ sí, ìmà ti yọ̀rọ̀ rẹ sí o, ìmà ti yọ̀rọ̀ rẹ sí, kò yé mi rárá o. Ìmà ti sọ̀rọ̀ mọ́dé yìí sí o, kò yé mi o. Ọmọ mi tẹ́tí gbọ́ ọ̀rọ̀ mi o, tirẹ̀ àdá. Ọmọ mi tẹ́tí gbọ́ àlàyé mi o, tirẹ̀ àdá. Ògiri àlàpà o, ògiri àlàpà ló máa wó sí sinimá. Káìdé ká sinimá. Ògiri àlàpà o, sinimá. Ṣebí bàbá kẹrù inú ẹrú àbàjẹ́ o, ọmọ mi yé inú ẹrú àbàjẹ́ o. Àbàjẹ́ bàjẹ́ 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 ọmọ inú ẹrú àbàjẹ́ láyé. Àmọ́ òun àti kọ́ àti kọ́ náà ìyẹn èlé bọ̀jẹ́ láyéláyé. Ògiri àlàpà o, ọ̀pọ̀ ọ̀rọ̀ ń bẹ tirẹ̀ kò mọ̀ o. Àṣírí farasin o, nídàkàrí